Very poor, very.
Ṣó gbàgbé àwọn nǹkan tá a jọ sọ?
Ìwọ máa rent every time ẹni rẹ̀ kó máa sọ lọ má bínú ìyá mi máa sọ.
Owó ọmọ ọ̀dọ̀ tí mo bẹ́ẹ̀ sọ. You know I've been the only person doing everything nígbà táwọn ọmọ ọ̀dọ̀ yẹn ti lọ. And it's not easy.
Tí kí ọmọ ọ̀dọ̀ mẹ́ta. Abẹ́lẹ̀ ó sì láti kó ọmọ wà jókòó báyìí. Wọ́n sábà lọ. Ọmọ yẹn gan ọ̀rẹ́ máa ń sún wọn náà. I see it, wọ́n máa ń lójú wọn pé wọn ò dùn. Ó ti máa ń lù wọ́n jù. Mo fẹ́ lè ní pé òye ní o mi ò lè bọ́kọ mi láṣepọ̀, bàbá mi bọ́kọ mi láṣepọ̀.
Ah, that can never be possible.
Wọ́n jẹ́ kí n máa lọ sọ pé
Baby, ò lè lọ ṣáà ti sọ̀rọ̀ tán ni.
kí ló tún fẹ́ sọ báyìí tó náà?
Have you forgotten about Popsi's house tí mo fẹ́ renovate?
Ah, èmi ṣe ń gbọ́ yẹn ni renovate ilé daddy kẹ̀, ilé tí mo renovate ní 3 years.
Once talked about it, bóyá ò gbàgbé ni.
Ṣé ká máa renovate ẹ̀ wá sí renovate ilé? At least go fún 5 years kó tó renovate ẹ̀ náà. Kí ló dé?
Bóyá ò gbàgbé ni, we once talked about it. And mo sọ pé ó máa fún mi lóyún. Wọ ọ̀rẹ́ mi tó wà ní area Popsi, ó tún gba last time tí mo lọlé, mo rí pé ó ti renovate ilé Popsi ẹ̀, gbogbo ẹ̀ ń dán yẹn. Ṣé káà wá lọlé ní December time kí gbogbo lè dọ̀ ni?
So torí pé ọ̀rẹ́ renovate ilé popsi tiẹ̀, must we renovate your own? Àwọn òbí ẹ̀ wọ́n ló yẹn dáadáa now. The house is in good order. Mommy, especially mommy, every time tí wàá ta lọ́lé ọdún báyìí, wọ́n máa mú aṣọ sómi ní tí wọ́n máa nu ògiri, tí wọ́n máa ṣe everything. Sliding window ni mo ṣe sí ilé yẹn. Now ní village yẹn, ní gbogbo area bíi tí mommy àti daddy ń gbé, ta ló ń lo sliding window ń bẹ̀? Which well, everything work ilé yẹn now. Wo ilẹ̀kùn wọn, ilẹ̀kùn onírin náà lò now. Ta ló ń lo lẹ̀ ṣe bí igi ló wà ní gbogbo ilẹ̀kùn tó wà ní village yẹn. Even the TV tí mo ra fún ogan, wọn ò fi bẹ́ẹ̀ lò dédé. Ṣé àṣà wọn máa ń wo TV ni? See, when you tó bá ti ń ṣe àwọn nǹkan jù bẹ́ẹ̀ yẹn, you are even exposing your parents to danger.
Babe, stop it. You talk too much. Àti sọ tẹ́lẹ̀ bó ṣe wá ń change everything, turn everything all around. I don't know.
Èmi ni mo ń talk too much báyìí. Ó ti yé mi.
I don't know.
Ok, ẹ wo ṣó mọ nǹkan.
I don't know. Ẹ wo, ó tẹ̀ ní kọ̀kọ́ tèmi rò.
Ok.
Mọ́tò tó gbé lọ last year yẹn, mo ò ní fẹ́ kó gbé lọ.
Ah.
Because I know you can't afford to get another car for now. Tó bá dẹ̀ lè ra, but tá a bá lè ṣe yẹn, wọ́n máa rent car. Let's go and rent a big car tó máa tóbi, tó máa flash. Tẹ́ pé tá a bá gbé débẹ̀, gbà! Wọ́n máa ní yes, ọkọ̀ Bírónkẹ́ ló dé báyìí. Wọ́n máa sọ káàkiri ìlú. Nǹkan tí mo fẹ́ nìyẹn. If you can't buy one, let's go and rent.
Oh, you mean car hire, right?
Yes now.
So jọ, kí ló ṣe mọ́tò tí mò ń lò?
Babe,
The AC is working fine, the engine is perfect, everything about the car, the interior, the exterior, ó dúró dédé. So kí mo fẹ́ change mọ́tò fún?
Ife, I'm your wife and I will never lie to you. Should I tell you one gospel truth this morning? Mọ́tò ẹ̀yẹn ó ti wà outdated. Guys, big guys don't use such car. They use something big. You are big. So use something big.
Ṣé mo fún wọn ló force mi, wọ́n ló jẹ́ kí n jẹ gbèsè tí mo ra mọ́tò 2015? Wo yẹ́ ẹ̀ta wà, èèyàn mélòó lo mọ́tò 2015 ní yẹ́ ẹ̀ta wà ẹ́? Most of my colleagues, mọ́tò 09, 08, 010 ní gbogbo wọn lò. Èmi lo 2015. Ó dẹ̀ ní pé mọ́tò yẹn wà outdated. 2015 is outdated. Ok, mọ́tò tí Sam lò, ọ̀rẹ́ mi, ó ti lò for 4 years. Kò lè tẹ̀ ní platform fẹ́ change ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Pàtí mọ́tò yẹn fún problem, èmi wá lo mọ́tò fọdún kan péré, ó wá ní kí n lọ change ẹ̀.
Jẹ́ ẹ̀sọ́ kọ́kọ́ fẹ́ tí n bá ṣe pé ó jẹ́ kó yé mi pé childhood friend ẹ ní bọ̀dá Sam yẹn ni mo ò ní bá ọ̀rìn mọ́. Ṣé o fẹ́ gbọ́? Last time tí mo lọ sọ́jà tí mo rí wọn, mo dọ̀jì wọn báyìí ni.
Kí ló dé?
Ẹ́ ìyàwó bí ní kí ni mọ́tò wọn tó ń ṣe pẹ́kẹ́pẹ́kẹ́ silence ẹ̀ ń dún.
Mọ́tò 2012.
Mo dọ̀jì fún wọn ni pé wọn gbọ́dọ̀ rí mi.
Ok, ó ti yé mi.
I don't even greet him.
My sweetheart, if kí n háyà mọ́tò ló máa múnú ẹ̀ dùn, please stay unhappy. I love you so much. Mo ti ń lọ bí iṣẹ́.
Babe, babe, I want a new car.
Màá sẹ́ lówó ọmọ rẹ̀ yẹn sí ẹ tó ti gbọ́.
Pọ̀pọ̀pọ̀ tí ó tán, tí ò lè tán láíláí.
Ọ̀rẹ́ mi, ìwọ̀nba oore kékeré tọ́lọ́run ṣe fún mi nìyẹn. Àti pé ṣò tiẹ̀ rí bí mo ṣe wáyé Dubai tí mo ṣẹ̀ṣẹ̀ dé kò tiẹ̀ tí kúrò lára mi. Ṣé ló dàbí ẹni pé kí n tún padà síbẹ̀?
Irọ́ ni ọ̀rẹ́ mi, wo bó ṣe ń kọ́ wọ́n lọ́ọ̀lọ́ọ̀ láyé ẹ̀.
Oh, Dubai dùn. Ah, Dubai ti beautiful jù. Tó bá ń gbọ́ "See Paris and die, see Dubai and die as well."
Really? Eh? Irọ́ ni ọ̀rẹ́ mi, tell me something, gist me.
Ah. Ah, sórí wọn dìídì ṣe ìlú yẹn fún àwa tí a bá fẹ́ gbádùn ayé wa báyìí. Àwa tá a bá fẹ́ ṣayé wa, àwa tá a bá lówó lọ́wọ́ tá a rí ibi ná sí, ibẹ̀ yẹn ni wọ́n ṣe fún wa.
Really? Yeah.
Ọkọ mi ló kàn decide pé, "O baby o, kí ló ń ṣe o, jẹ́ ká ṣeré lọ sí Dubai." Bọ́kọ mi ṣe gbé mi jáyé lọ nìyẹn.
Oh. Oh.
Mo jẹ dẹ̀ǹdẹ̀ ayé, mo jẹ kúkú ayé. Ó mú tẹ̀tà lodge sí ni. The Palms.
Jẹ́ kó yé mi ọ̀rẹ́ mi. Call it again.
The Palms.
Same the pants in Dubai.
Yes. Ah.
Ọ̀rẹ́ mi, ayé ẹ ti dájẹ́ ń fara yé ẹ jẹ́ ń fara yọ lọ.
Òṣèlú tó jẹ́ pé ₦1 million per night là ń sọ.
Irọ́ ni.
I'm telling you, gbogbo ayé ló wà ń bẹ̀.
Ah,
Ọkọ mi tún wá ń gbé mi lọ ṣe shopping káàkiri lójoojúmọ́.
irọ́ ni ọ̀rẹ́ mi.
A kàn lè kó ₦10 million lọ sínú mall báyìí, a kàn ná dànù.
Tell me some. Irọ́ ni ọ̀rẹ́ mi. Ah.
Ọ̀rẹ́ mi, o nídìí láti lọ sí Dubai.
Ọ̀rẹ́ mi, àjọ ń lọ ní sórí tó ń lọ next yìí. Bí mo ṣe lọ lé, mo ló ń fúngun mọ́ ọkọ mi lọ́rùn torí òun máa ń ṣàròrò.
Ẹ̀hẹ́n.
Tó bá ní kó ṣe lè, ó máa ti gbé budget lé.
Oh. Ah.
Kó ṣe yẹn, ó máa ṣe bóun ló ń ròyìn ọkọ yìí.
Ah.
Bó ṣe ń náwó bí ẹlẹ́dà yàfùyàfù bí ẹni tí ò tẹ ṣiṣẹ́ fún owó yìí.
Oh.
Tọkàn ná tọkàn fowó panẹ́ bíi ti àrí ẹ̀.
Èmi tó bá ti délé fún ọkọ ẹ lọ́rùn dáadáa, o ní láti ṣayé ẹ.
Máa fún ní kó tó sọ. Máa fún ní dáadáa ọ̀rẹ́ mi.
Mo jẹ́ ká wọlé lọ wá lọ wo bínú ilé ṣe rí.
Ọ̀rẹ́ mi, ṣé tí bá ní áùtì mo lè wá gbé kan ní mọ́tò máa kọ̀ ìyá ni máa dá padà.
Ó lè wá gbé tó bá lè gbé méjì dání gan kó gbé lọ.
Máa dá padà. A ò ṣe ọ̀rẹ́ mi.
In fact, ó mọ nǹkan tó bá ní outing, tó bá fẹ́ kí n ra mọ́tò tuntun fún ẹ, kó gbé lọ sí outing, máa ra mọ́tò tuntun fún ẹ.
Mo fẹ́ gbọ́. Irọ́ ni ọ̀rẹ́ mi. I want Prado.
Babe, babe. Jẹ́ ká ṣe kí ló ń ṣẹlẹ̀?
Just leave me alone.
Leave her alone. It's about one now. Kí ló ń ṣe ẹ́?
Stop it. Stop it.
Tell me to stop it. It's my right now. Kí ló ṣẹlẹ̀?
Baba, stop it. Stop it. Can't you see I'm not happy? Ó ṣe mojú báyìí.
Okay. Èmi kan rí pé inú ẹ̀ ò dùn. Mo dẹ̀ ti wò dáadáa, mo dẹ̀ wò pé ọ̀pá ìyọnu yòókù tó ló ń fún mi. Jẹ́ kí n fi mú ìdùnnú jáde láti inú ọkàn wa. How about that?
Báyìí ọ̀nà pàṣùnù. Ó jẹ́ pé gbogbo ọ̀pọ̀ ẹ̀kọ́ gbé dúró síbi tó wà. I don't have time. I'm not happy.
Please. You don't care now. Don't just hold your hands up like that. Okay. All this, just make a demand. Make a demand now.
He said,
I said make a demand.
me, I want to go to Dubai.
Eh?
I want to go to Dubai. Èmi náà fẹ́ lọ gbatẹ́gùn Dubai. Mo fẹ́ lọ gbatẹ́gùn Dubai.
See. Atẹ́gùn Dubai. Owó ò lè gba atẹ́gùn Dubai.
Why?
Atẹ́gùn Dubai gbóná gan. Sórí tó bá ń sọ̀rọ̀ nípa àwọn atẹ́gùn tó dáa tó ní àlùbáríkà, àwọn atẹ́gùn tó máa jẹ́ kókó dáadáa, tó bá ń gbọ́ Alpha Beach àbí Ẹlẹ́kọ̀ Beach, àwọn yẹn ló lè lọ tó kó wàá gba atẹ́gùn tó máa fẹ́ òtútù sí ẹ lára, tí inú ẹ̀gbọ́n máa dùn tó máa lálùbáríkà. Àwọn atẹ́gùn Dubai yẹn, ó tún ní àwọn yẹ̀pẹ̀ inú, àwọn yẹ̀pẹ̀ pupa yẹn, wọ́n máa kù sí ẹ lójú.
Jẹ́ kókó sí mi lójú. That is where I want to go. I want to change location. Eh, baby, I want it like that. Wọ́n náà ti sọ. Mo ní ọ̀ma need free. I'll get enough.
Tó gbédè àkúdà o. Dúró, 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 dúró. Ìwọ mọ̀ pé mi ò lè afford Dubai sí. I can't afford it. Mi ò lè afford trip yẹn now.
That is what I want. What do I make me happy? If you can't do it, just let me.
So what you're trying to say is tí o bá sí Dubai, kò sí tí. Okay. Tí bá dé ọ́fíìsì náà, màá find way around it. Yeah.
Baby, Ṣebí you just promised me that when you get to the office tomorrow, you will try and arrange that money for me. Tó bá tẹ̀ tí mo mú yẹn wá lọ́la tó ti send ẹ̀ sí account mi, then wá dẹ̀ gbọ́ pàṣẹ wá èmi náà dẹ̀.
Àgbà tí mo fẹ́ ní ṣùlọ́kà ni mi ò fún lóṣù.
Ó ní náà tí wọ́n ti lọ́la.
Kí ni gbogbo eléyìí náà ṣe àyẹ̀wò?
Gbogbo tí.
Láàárọ̀ àná, mo gbọ́ ohùn àti ọkọ ẹ̀. Ó tún dè ní ariwo ìwọ àtọkọ ẹ̀ náà bákan náà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Tí kò bá ṣe wípé mo ní ìbẹ̀rù Ọlọ́run, ṣe ló yẹ kí n ti máa jalè? Yes now, àbí kí n ti ṣoògùn owó because of our outrageous bills.
Bills. Irú bills wo nìyẹn náà?
Gbogbo àwọn bills tí mo bá fún ọkọ mi kó bá mi sort báyìí, ó máa máa complain ni. Tó bá tí ò bá complain owó epo, á complain owó generator. Ọkọ mi ń fẹ̀tọ́ mi dùn mí. Ẹ̀wọ̀ àti bí last month mo ti ń disturb ọkọ mi. Kó tiẹ̀ fún mi lówó kí n lọ Dubai, kémi náà tiẹ̀ lọ gbatẹ́gùn. Wọ́n tún ní lady kan bẹ́ẹ̀ Paris, wọ́n ní gbogbo designer ayé ọwọ́ ẹ̀ ló wà, BK Gown Style ló ń pè.
Ìbírónkẹ́,
Daddy,
Dubai tó sọ pé o fẹ́ lọ yẹn, ṣé o fẹ́ lọ rajà ń bẹ̀ ni?
Daddy, mi lọ rajà, ṣebí kí n ṣeré lọ kí n ṣeré bọ̀ ní kémi náà lọ gbatẹ́gùn.
Ṣeré lọ ṣeré bọ̀, o fẹ́ lọ gbatẹ́gùn Dubai.
Daddy, kémi náà lọ gbatẹ́gùn Abu Dhabi ni.
Wo ẹ my dear, òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ fún ẹ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ ẹ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó tó ọwọ́ ẹ. Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀, Ìbírónkẹ́? Mo nírú ẹ lọ́mọ dáadáa. Tó bá jẹ́ pé èmi ni mo bí ẹ, mo mọ àrà tí n bá ti dá fún ẹ. Ọkọ ẹ sọ pé kó má ṣiṣẹ́. Èyí mọ́tò tó ń wẹ̀ ló ń lò. Ilé
Daddy, mọ́tò yẹn kọ́ ló wù mí o. N tí ohun ọkọ mi kó rà fún mi ni o. Torí ta bá fi dídá ẹ̀mí Àdùkẹ́, Lamborghini bí Ferrari ló wù mí, n tóun ló rà yẹn.
ọ̀dà. Ó fẹ́ gun Lamborghini àbí?
Bẹ́ẹ̀ ni.
It's okay. But jẹ́ n sọ fún ẹ. Ilé yín ló rí jọ̀rànjọ̀ràn bó ṣe rí yẹn. Ebi ò pẹ́, kò fìyàwó jẹ́. Ìgbádùn tó ń gbá nínú ilé yín bì. Àwọn báńkì mánéjà gan. Báńkì mánéjà tó ń rí owó lọ́tùn lósì. Àwọn ìyàwó wọn, wọn ò gbádùn tó ẹ. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé kó parẹ́ ẹ̀ fún ẹ ni?
I wonder, àǹtí mi. Ẹ kò tí o, àǹtí Bíọ́lá, kò yẹ kí n máa sọ kí ni fún yín, but níbi iṣẹ́ mi tí o bá ṣe wípé mo dá àwọn ọgbọ́n kan, àwọn ọgbọ́n kan tó ṣe wípé ó lè kó bá mi gan, kẹ́ máa fajú àrùn mi lọ́wọ́. Àwọn ọgbọ́n yẹn ló jẹ́ kí n lè máa lè foot bills wọ̀nyẹn. Bí kò ló ń fẹ́ ṣe Italian week, all those things.
Kọ́lé, àbúrò mi jọ, ẹ̀bẹ̀ kan ṣoṣo ni màá bẹ̀. Mo fẹ́ kó take it easy. Ó ṣàkókò mọ iye àwa tí mò ń ṣe wá bí. Kó wá wò dáadáa. Èwo nù wa ló wà lé ọkọ àbí tó láyà ń lé? Ìwọ nìkan ni. Ìwọ là ń wò wípé ogun ìdílé tó ń bá wa jà pé wọ́n ló máa bá wa ṣẹ́gun ẹ̀. Wà Adéníkẹ́. Adéníkẹ́ ò sí ilé ọkọ. Àbẹ́mi tó ń wò yìí. Mò ń dá gbé, mò ń dá sọ ni. Àbí Ṣẹ́gun àbúrò ẹ̀ ní ká sọ ni. Ìyàwó kẹta màlúmà ti fẹ́ tí ò dẹ̀ sí kankan nílé báyìí. Jọ Kúnlé, mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀. Bá Bá mi take it easy pẹ̀lú Ìbírónkẹ́. Má jẹ́ kí àwọn tó ń ṣe wá kó máa yọ̀ wá. Let's break this curse. We have to break it. Wọ́n nìkan náà ló lè bá wa break it. Kó má dé orí ọmọ ọdọ́mọdọ́mọdọ́mọ wa. Take it easy pẹ̀lú ẹ̀. Má jẹ́ kó sú ẹ. Má dẹ̀ sáré kọjá kẹ̀kẹ́ o. Nǹkan tágbára ẹ̀ bá ká ni kò ṣe o. Ṣùgbọ́n àbúrò mi, please. I say, I know it's not easy. I know. I know she's pushing you to the wall. But please, calm down. Come here. Ọkọ mi jọ̀ọ́. Everything will be fine.
Daddy, ẹ̀wọ̀n ṣe mo fẹ́ dọ́jà.
Ẹ look here. Ẹ Kúnlé tó ń sọ yìí is a good man. Àwọn tí ọkọ wọn ò lówó tó Kúnlé, wọ́n ń gbègbè àlàáfíà, wọ́n ń fìfẹ́ bára wọn lò, tí wọn ò lówó tán tẹ̀ lówó rárá. Wọn ò sọ pé kí ọkọ wọn mórí wá kó mọ́rùn wá náà. Ó dẹ̀ ṣe sùúrù, ọmọbìnrin, ṣe sùúrù náà.
Daddy, all I know and all I have to say is I want more.
I want more.
Yes, Daddy, I want more.
It's alright. Ọlọ́run á bá yín tó.
Okay. I promise you, mi ò ní bàjá mọ́.
Ló máa bá sọ̀rọ̀. Look at me. Give me that smile.
Now you're behaving like my mom.
Darling. Babe, I thought I said I'm sorry. Ṣebí mo ti ń bẹ̀ now. Hmm?
Ah, máa mi bí Rónkẹ́, mo fọlọ́run bẹ̀ kó ṣe mí. Mo ló ṣe mí náà.
Mo ṣe èmi nìyàwó and I know you're angry. I'm sorry.
Am I?
You are.
Ah.
Yeah.
Èmi ò mọ̀, mi ò notice ìgbà tí mo bínú. Ṣé mo ti pariwo mọ́ ẹ náà?
Babe, kò dẹ̀ wá rí bó ṣe ń ròyìn no. I'm just trying to meet up with my mates. Ṣé mo kọ́ ọmọ kékeré ni mí? And you know I have lots of friends. If I don't do those things, wọ́n máa bí ọkọ mi ò náwó lọ́wọ́, máa bí àyà ń jẹ wá ni o.
Ta lọmọ kékeré? Ṣé ó ju 4 years tí mo gbà lọ́wọ́ ẹ̀? Ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré ni mí. You are very close to 40 years now, sọ pé ọmọ kékeré ni ẹ. Má lọ tún ìrora rẹ̀ pa kó máa pọ̀ ọmọ kékeré ni ẹ.
I'm sorry, ṣé ti rí favourite day?
Abáyọ̀ tó máa ń ṣe kí
Ṣé ti rí favourite day mo fẹ́ sílẹ̀ ni? Nǹkan tí láì pọ̀ mọ́ ìgbín gbogbo ẹ̀ ni mo fẹ́ kó sí.
wo mi ò wálé ayé wá jẹun, oúnjẹ mi ò jẹun, mi ò jẹun mi.
Ìwọ lẹ́yìn irọ́ ló ń pa, wàá jóúnjẹ, wàá jóúnjẹ ẹnu, wàá jóúnjẹ ọkàn.
Kí ló sọ ń sìn?
Lẹ́yìn wàá jóúnjẹ ẹnu, wàá jóúnjẹ ọkàn. Ṣé mo bí mo ṣe máa ń lead, tí máa ń lé ẹ léré, tí máa gbogbo kọ́nà yẹn ṣe rántí. Gbogbo ìjà yẹn ni màá gbé fún ẹ lẹ́yìn.
Babe, babe, babe. Ṣé kò ń ṣe wípé ò ń gbé mi kẹ̀sìn ayọ̀? Tí o bá mọ̀ pé o ní ṣẹlẹ̀ tí má dànù mi tán.
Trust me.
Because you're saying it now, everything in me is rising, like coming up.
Trust me. I will make you scream as usual.
Really?
I swear to God.
Ah!
When I say, I mean,
I love you so much.
I love you to death.
Okay, sorry. Okay, let me even start from here.
Okay.
Dubai tó fẹ́ lọ yẹn.
Yeah. I might be on my.
Bí èlò ló máa cost ẹ?
Tí bá ṣe rí 1.4, I will manage it.
1.4 bíi ti báwo. Ṣé gbogbo ẹ̀ ò yẹ kó ju owó náwó jù ń bẹ̀ wá ná five?
Baby, no. Please just do this one. You know I need it and I want it.
Láti fẹ́ tó láti fẹ́ ṣe ẹran gan-an, máa ju àyà síwájú, wà máa ní ìpè síwájú.
Àgbàyà yẹn ìwọ ṣe wá wò, ṣe wá tí bá ń give, ìwọ ṣe wá ń tè.
Ìwọ náà ṣe kí a kí ló tí mo ní take? Ṣé wọ́n forí mi gbà pààrọ̀ ni?
Àgbàyà.
Ó tún gbé síwájú. Ṣáà dúró kí n ronú jàre, àkọ́ tó ní jẹ́ kí èèyàn ronú dáadáa náà lélẹ̀.
The way I'm giving it, are you not taking it?
Mo sì fẹ́ get owó ìgbà. Okay. Lexo account. Tí bá dé ọ́fíìsì, ó yẹ kí n ṣe lè squeeze out 1 million.
Hey, that's my baby. Take five. I trust you. Thanks for loving me.
Bébí mi,
Baby.
ṣé wàá mọ̀ nǹkan tó máa ṣe fún mi sí? Wàá lọ sókè ibi ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì wa yẹn, wàá rí àgbo kan tó wà níbẹ̀.
Yeah.
Bá mi gbé wá kí n gbé lura kí n tó jẹun so that a lè máa ṣiṣẹ́ àwọ̀ àwọn tó yẹ kó wọ̀.
Mo gbàgbé pé èèyàn jagun lábí Samson Olúwọlé ni ẹ.
Ìwọ máa ṣú ẹ ní pẹpẹ lè.
Ìwọ náà fẹ́ gbé ní rẹ̀. Èmi kò á jẹ́ kó máa gbé ẹ láì lẹ́kọ̀ọ́. Bí mo ṣe wá ṣe tán, má pa ẹ̀.
Ó yá, dìde dìde lọ gbàgbó wá.
No, we are going together. Come on, mi ṣọtí.
Ah ah. Ṣé kí n máa bẹ́ẹ̀ lọ kitchen ní báyìí?
I love you.
Ìbírónkẹ́ baby.
Adéjọkẹ́ ọ̀rẹ́ mi tí ò ní gbà gbogbo ṣe ń
Ìbírónkẹ́ ọ̀rẹ́ mi tó special.
Adéjọkẹ́ ọ̀rẹ́ mi tí ò ní gbà gbogbo ṣe ń kán lórí tó ń kán lẹ́sẹ̀. As usual, ọ̀rẹ́ mi, ó pọ̀, ó pọ̀ pa.
Ah! Ọ̀rẹ́ mi, oh, it's plenty. Ọ̀rẹ́ mi ò surprise.
Really?
Ọ̀nkúkúlé, ọ̀rẹ́ mi surprise mi pátápátá. Ó fọ́ mi lẹ́nu pátápátá yányán. Ẹ́ nípa títa lọ yìí, ah, ó ṣe bẹ̀bẹ̀.
Ní pàtí yẹn ni. Ó jó gan nìyẹn o.
Ìjọ bíi ti báwo? Ìjọ ló kéré jù nínú gbogbo nǹkan tọ́rẹ́ mi ṣe lọ́jọ́ yẹn. Ó dábìrà. Ah,
Jẹ́ kó mọ̀, jẹ́ kó gbọ́.
ẹ wo ṣé bí akọ̀ṣà ń ṣe fàájì lọ láàárín pàtí àṣà lọ àṣà lọ àṣà ò pé òkè everything ti set. Ẹ̀kan náà la bá dẹ̀ rí truck ló bá dẹ̀ rán wọlé bọ̀ mọ́. Ẹ gbà mí kẹ̀, èmi ni organizer party yìí. Èmi ò dẹ̀ arrange fún truck kankan, gbogbo nǹkan tá a nídìí ló ti wà nílẹ̀. Ẹjọ́ kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí o?
Okay, ó kọ́ tí wá fún yín.
Ọtí bíi ti báwo? Ọtí ló kéré jù nínú gbogbo nǹkan tọ́rọ̀ mi ṣe níjọ́ yẹn.
Bẹ́ẹ̀.
Ṣé rí truck yẹn la bá dẹ̀? Ókè, kí ló ṣẹlẹ̀ tá lẹ́yìn gan pàápàá gbólẹ̀ ó ti wá? Lọ́ba dẹ̀ rí èèyàn kan ló wà wọ́n wá lọ́ba dẹ̀ ṣí truck fẹ́. Ṣé rí ìgbà tí wọ́n máa ṣí truck yẹn báyìí? Ẹ jọ̀ọ́, ẹ ní kí ló wà bẹ́ẹ̀? Table fan ńlá.
Wow.
Table fan ńlá ńlá pátápátá ni o.
Wow.
Ìkan fẹ́ nìkan.
Mo ní ọ̀rẹ́ mi kó wọlé láti wá gbé fún gbogbo èèyàn tó wá sí party yẹn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ṣé pé ó ra fáwa sí pàtí yín?
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe party tèmi o. Party ọ̀rẹ́ mi tí mo invite ẹ̀ sí. Ọ̀rẹ́ mi ló ń ṣe party, èmi kọ́ ni mo ń ṣe party o. But òun ló pín fan fún gbogbo wa pátápátá.
Ẹyọ kan fẹ́yàn kan.
Ẹyọ kan fẹ́yàn kan, èmi bí mo ṣe wà méjì ni mo kó lọ níjọ́ yẹn. Ah, ó jọ mí lójú.
Ẹ wo, ìyàwó yín try nígbà tí mo bí ibẹ̀. Ṣe rí èmi gan tí mo ṣe party, bucket ni mo ra. Àwọn èèyàn kàn ń pè mí lọ́tún lọ́sì ni pé ah, ó ṣe gan, bá mi kí ọ̀rẹ́ ẹ o, ó ṣe gan. In fact, tẹ bá rí iye tó ná fún mi lọ́jọ́ yẹn, kò ń ṣọ̀rọ̀ 70K.
Ó tún náwó.
Ó tún ná fún àwọn tó kù. Everybody kàn ń pè mí ni. Ẹ uncle, ẹ jọ̀ọ́, mo tún ní party ní next month o.
Ṣé wà okay?
Ah, kí ló ṣe ọ̀rẹ́?
No, ọ̀rẹ́ tẹ́lẹ̀, ọ̀rẹ́ rẹ̀.
Ó rẹ̀ wọ́n tẹ́lẹ̀.
Ẹ uncle, ẹ jọ̀ọ́, mo ní party next month o. Máa invite Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tún ní party?
Date wo gangan ni? Date wo ni?
Ending, ending.
Date wo?
On the 23rd, ó ṣe jáde.
A lè ẹ ó gbàgbé ni pé a máa travel ní ending.
No,
A lọ fún ti renovation lè dájú àti mọ́mì tá a lọ.
We can still make
Ọ̀nkú Kúnlé, ọ̀hún gbogbo ẹ̀ náà ló níyànjú. Ọ̀rẹ́ mi, ànídà tí wọ́n tún ṣe party yẹn. Ìgbà tó jẹ́ sáwọn tó máa ń gbé alárugẹ náà rè torí tí a lè shift party yẹn sí.
Ẹ máa shift party.
A máa shift ẹ má wà rí.
Tẹ́yìn ò bá dẹ̀ lè ráyè lọ, àwa lè lọ.
Of course you Máa wà.
Àwa máa wà. Ṣe bí ending of this month ni àbí next month?
Èèyàn làwa náà.
Àbí ọ̀rẹ́, kí ló feel? A máa gbórí wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà, ṣọ́ọ̀bù lẹ fẹ́ ṣe àbí wedding? Kí lè mọ̀ nǹkan tí màá kí lè máa
Ó fẹ́ yẹ ìwà fún wa.
Ẹni wọn tó bá jẹ́.
Adéjọkẹ́.
Àwa máa wà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀rẹ́, ẹ ṣe é sì ń ṣiṣẹ́ ṣá.
Ó ń ṣiṣẹ́, kí ló dé orúnú mú ẹni?
Ó ṣiṣẹ́ àwa filẹ̀.
Omi yẹn mú mi láti mú wá ní.
Kó má jẹ́ pé ẹ mu tí gbóná láàárọ̀ ẹ̀.
Ẹ mo fún létí, ó mu kọ́fì, ó máa mu kọ́fì.
Kọ́fì Ìyá ìpẹ̀lẹ́.
Ṣé yẹn ló ṣe wá sọ́tún sí kẹ́lẹ́kẹ́lẹ́? Sọ kókó mi gbọ́, pariwo ẹ̀ sókè, jẹ́ kó mọ̀ pé nǹkan tó wà lẹ̀ ó bad.
Kí ló tún fẹ́ sọ?
Ẹ ọ̀rẹ́ mi àtọ̀rẹ́ mi ni.
Ẹ tún fẹ́ ṣe party.
Ọ̀rẹ́ mi ni, ṣẹlẹ̀ mi bí mo ṣe wà ẹ̀, èmi máa ń pàrà Dubai bí ìgbà téèyàn ń pàrà Ìkẹjà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Mo ṣe lọ́kọ́ dé ni. Ìgbà tí mo wá dé lọ̀rẹ́ mi wá sọ pé òun náà fẹ́ lọ Dubai, mo wá ní gbé sọ kúkú lé létí náà.
Ó tiẹ̀ sọ pé Dubai gan pé kò wọ́n lọ mọ́ pé.
No, ah babe. Tí mo ní mo fẹ́ lọ gba tẹ́gùn ṣọ́ọ̀tì gba epo tí fún mi 1 million ni.
Wọ́n ti fọ́ ní 1 million naira.
Ó tún ní ká tó lòun á tún fún mi ní additional 1 million.
Ọ̀rẹ́ mi ó pọ̀ bàjẹ́, it's plenty.
It's too plenty. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. KPK ó pọ̀ kẹ̀.
Ó pọ̀ yàmàyàmà.
OPP ó pọ̀ pa.
Ó pọ̀ bàjẹ́.
OPG ó pọ̀ gan.
Ó ṣe mi bí ẹ̀ ń gbóná.
Àgùgùlé ẹ ti pọ̀ jù.
Jẹ́ ara mi ń gbóná ẹ̀.
Ó fẹ́ máa gbóná.
Ara wọn fẹ́ máa gbóná.
Láyẹ̀ fẹ́ máa gbóná.
Lọ́ba ẹ tẹ́ bá
Torí tíì tí gbóná tí mo mú ni.
Kò dẹ̀ ṣẹ́ bẹ̀rẹ̀ náà.
ṣe tó ẹ lọ ṣáwà, ẹ lọ ṣáwà. Ẹ wo nǹkan kúkúlé ṣe rí bẹ́ẹ̀ ṣe bí mo ṣe ń wò yìí, ẹ jẹ́ kí n máa rántí Alákànbí. Àfi gẹ́lẹ́ bí ọkọ mi Àkànbí.
Irọ́.
Tó bá rí bí Àkànbí ṣe máa ń pàmpá mi, bó ṣe máa ń tọ́jú mi, bó ṣe máa ń bà mí jẹ́, ó máa ń fowó bà mí jẹ́ ni.
I can see that, ọ̀rẹ́ mi, wo bó ṣe ń kán, bó ṣe ń kán. Irọ́
Gbogbo nǹkan tí wọ́n ti fẹ́ báyìí, ó là Àkànbí ló ṣe fún mi. Kò kí ń fẹ́ kí n wojú rárá, kò kí ń fẹ́ kí n banú jẹ́. Ìfá tí ṣe ló máa ń gbé mi gígígígígí bí ọmọ wọn báyìí, ó máa ń ṣe mí bí ẹyin, ó máa gbé mi báyìí, Àjọkẹ́ mi, Àjọkẹ́ mi, Àjọkẹ́ mi, Àjọkẹ́ mi, Àjọkẹ́ mi, ó ṣe máa ń pè mí nìyẹn. In fact, ṣe tí mo bá sọ pé Àkànbí, ọkọ mi jọ, mo máa nídìí 200,000, pé mo kàn sáré nídìí ₦200,000, bí mo fẹ́ fi recharge line mi or something.
Ó lè send 2 million.
Ọkọ mi lè bínú send 20 million.
20. Ṣé ìlú náà lọkọ yín yẹn?
Ìlú mọ̀ọ́ká lọkọ mi, káàkiri káàkiri ni ó máa ń fò kiri bí ẹyẹ tiẹ̀ dẹ̀. Tó bá jí ní UK láàárọ̀ báyìí, ó lè jẹ́ US ló máa sùn lálẹ́. In fact, èmi fúnra mi gan, tí mo bá jẹ breakfast ní Nàìjíríà mi, mo lè decide àti jẹ dinner ní UK.
irọ́ ni.
Ó lọ bá ṣe máa ń gbádùn ara wa nìyẹn.
Ọkọ mi ṣòǹgbọ́, ọkùnrin bíi tiẹ̀ nìyẹn o.
Breakfast, no, a máa jẹ breakfast and dinner.
Ọkùnrin bíi tiẹ̀ nìyẹn lọkọ ọ̀rẹ́ mi o.
Ọwọ́ kan náà ni wọ́n jọ mú, àwọn náà wọ́n ń tọ́jú ẹ̀ gidi gan.
Irọ́ ni. Bóyá ìpè tọkọ ẹ tún fẹ́ gbé pẹ́lí ju tọkọ mi lọ.
Irọ́ ẹ máa mẹ́ta.
Báwo ni àwa gan máa meet up? A máa meet up, just.
Come in.
Àǹtí, ẹ kò sọ̀rọ̀. Kẹsàn-án, ẹ kú jọ́ mẹ́ta.
Ìbírónkẹ́.
Ma.
Ọkọ ẹ pè mí láìpẹ́ yìí. Náà ti dáhùn dúró lẹ́nu iṣẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, ó kàn send sack letter àtàwọn message kan sí mi ni, and I've been calling him since then. He's not picking up. I don't know why.
Ǹjẹ́ ọmọdé tó fi dá dúró?
Of course I don't know.
Èmi mo jẹ́ kó dá dúró lẹ́nu iṣẹ́.
Ha! Àǹtí, àǹtí, kí ló dé? Ṣe bẹ́ẹ̀ má ṣe wípé ẹ fẹ́ràn mi ni? Ẹ ti ẹrù tèmi, báwo lẹ ṣe fẹ́ kí n survive?
Tí ẹ gangan ni mo rò. Bẹ́ẹ̀ ni, torí èmi ni mo sọ fún àbúrò mi pé anything tó bá fẹ́, kó make sure pé òun get it by all means láti satisfy ẹ.
Báwo?
Where do you expect him to get money from? Huh? Làbúrò tèmi, Kúnlé tèmi. Ló wà lọ jí owó company. Ó ṣe owó company bí ó ṣe yẹ kó ṣe ṣe. Má ṣe gbámú nìyẹn. Ṣọwárí, ìwọ ló bá yí ọkọ ẹ jẹ́. Èmi kàn ràn ẹ́ lọ́wọ́ ni.
Àǹtí, èmi ò mọ̀ pé Kúnlé ń jalè. And I've never told him to go and steal from his working place.
Is it until when you tell him to go and steal? Dábì yóò dúró kẹ́. Ṣé nígbà tó bá sọ fún ni? Ẹ́ ó dẹ̀ ń ti ọkọ ẹ̀ ní tìkùtù. Kò sílẹ̀ tó kọ̀ ẹ́ ibi tó bá sọ kò tiẹ̀ tí lówó kò kàkà ẹ́. Kó ṣáà ti kó wá sórí tébù kó ọmọ náwó lọ ni. Báwo kò jalè, kó pààyàn, àbí kó ṣe rituals kó kọ́ ẹ̀. Kó ṣáà ti kó sórí tébù ẹ̀ kí wọ́n dẹ̀ máa ná ni. Kí ló ń ṣe ẹ́ náà, Ìbírónkẹ́? Kí ló ń ṣe ẹ́?
Ṣe fẹ́ kọ́ gbogbo ìtẹ́ ń sọ nísìn, kò sí point bẹ́ẹ̀ o. The point is, ṣe tẹ Kúnlé níkùn, ṣe bá sọ̀rọ̀, ṣé ó jí owó kó kó tó di pé wọ́n sack ẹ̀? Torí pé tí ò bá rówó kankan pé ìyẹn gangan ní problem. Bí kéèyàn lose láyé, èèyàn lose lọ́run ni. Tó bá rówó jí kó ń bẹ̀ kó tó ní àwọn nǹkan tó promise mi. Àǹtí, ó ní àwọn nǹkan tèmi àti Kúnlé ti jọ sọ tó promise mi tó dẹ̀ gbọ́dọ̀ ṣe láìpẹ́ yìí. So tí ò bá rówó kó, bó ṣe fẹ́ survive, bó ṣe fẹ́ pay bills yẹn, mi ò mọ̀. Point tèmi ni pé sórí owó kó owó yẹn gangan ní kókó, torí iṣẹ́ eré mi tẹ̀rí lẹ́yìn owó, owó, owó ló tún kàn. Lẹ́yìn owó, owó, owó ló tún kàn. Owó ni. Tó bá ti rówó kó, kò sí problem. Tí ò bá rówó yẹn gangan ló máa fa wàhálà. Ilé yìí ò ní lè gbè mí àti ẹ̀ torí ẹ̀ gbélé gbọ́. Àǹtí, màmá rí later, màmá pè yẹn ṣé máa ẹ kó àdá sí. Owó yẹn gangan ni.
Owó owó. Ha! Ṣọmọ lélẹ̀ ṣá? Ṣé ìyàwó lélẹ̀?
Pẹ̀lú ọkọ mi, just have to take it easy. Kì í ṣe pé kò wé èmi náà dá o.
Kò lè yé, kò lè yé at all. I have worked, I have served this company for years. Mo dẹ̀ kúrò ńbẹ̀ without entitlement. Entitlement mi wọ́ mi.
Yeah, I understand. I can feel your pains. Kọ́tì wá ní mo mọ̀ wípé gbogbo owó tó ń kó fún mi yẹn, ibi iṣẹ́ ló ti ń jí ni. I want that put that stress on you. Mo ní máa fún gbogbo all the time báyẹn. I'm so sorry, ọkọ mi. I know you are only trying to please me. I'm sorry. And the point is, kó tó kúrò, ṣé o ṣáà make sure pé o jí àwọn owó gidi kó, because àwọn owó yẹn ó wà important, òun la máa fi maintain ara wa kó tó ríṣẹ́ mi. Ṣé o kówó dáadáa, ọkọ mi?
Ah, irú ọ̀rọ̀ pálapàla wo ló ń sọ lẹ́nu? Ṣé torí pé wọ́n ro tọ́lọ́ mọ́ mi, torí pé mo náà ìsáwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe gan kí n lọ sẹ́wọ̀n? Kí wọ́n lọ kówó tó máa pakọ́ mi rárá, kí wọ́n tún wá rán mi lọ sọ́gbà ẹ̀wọ̀n àbí? Is that what you're saying?
So hold on, are you telling me pé o kówó kankan tó fi kúrò tó fi sack ẹ?
Ó ṣe gbé mi lọ sí ọ́fíìsì wa ká lọ fọ́ bẹ̀ ká kówó.
Babe, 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 no, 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 no.
Ah!
Ìwọ odidi ọ̀gá ilé iṣẹ́ ní ilé iṣẹ́ tó fi head for years, so you be working there for years, o dẹ̀ rí owó kó púpọ̀. Àwọn ọ̀gá tí mo mọ̀ tó bá fi wọ́n head company, gbogbo bí ó ṣe máa pa owó sí àpò ara wọn. Why you so dumb? O jí owó rí, o kó owó kankan, o ò reason pé irú ọjọ́ báyìí ó lè wáyé kó ti máa fi àwọn kankan síbì kan. Country tá a wà igan, orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó ń darí wa gan, wọ́n ń kó owó jẹ lójú méjèèjì tó ń kó báyìí, tí ìwọ àtẹ̀mídẹ̀mọ́ Tàdé rí nǹkan kan ṣe fún wọn. Ọ̀tọ̀kítọ́kí company tó bá pè mí pé ìyàwó mi Ìbírónkẹ́, mo kó 500 million, I will be at your back. Kókó 1 billion gan, àwọn olórí wa tó ń darí wa, àwọn òun ò kójú yẹn lọ ni. Why you so dull? You are not smart at all. Èmi kan sí mo jẹ́ ìyàwó ẹ̀ tí mo jẹ́ obìnrin, I'm far smarter than you. There are some things you should do kí n máa mọ̀ pé ẹ ọkọ èmi Ìbírónkẹ́ lélẹ́yìí, kí n máa mọ̀ pé you are a real mafian. Do what mafian do. Wo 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 de mama ṣe bikini. Stop being like a baby.
So, Ìbírónkẹ́, so pé mo lose iṣẹ́ mi, iṣẹ́ tí mo ti ń ṣe for years, mi ò dẹ̀ gba any entitlement, ìyẹn kọ́ ló ń dùn ẹ́ àbí?
I don't like it. Hmm?
Torí pé mi ò jí owó kó tó máa fi ṣe shopping lọ party ṣe bí olórí burúkú kiri, ìyẹn ló ń dùn ẹ́.
You are shouting entitlement, entitlement, as if you don't know the country we are. Àwọn tó ti fi gbogbo ayé wọn serve gan, ṣé wọ́n fún most of them entitlement wọn? Entitlement wọn kọ́ àwọn tó gbọ́n tán ní làákàyè tí wọ́n sọ jítọ̀ mọ́ bó ṣe lọ, wọn ò tí kó entitlement wọn fún ara wọn nígbà tó wà ń bẹ̀. Look at you. If not for love, kò yẹ kó jẹ́rìí ẹ̀ máa fẹ́. Oh, smart rárá, èmi gan ìyàwó ẹ̀, I'm far smarter than you. Far smarter than you. A máa ṣe olé olé òṣì. Wúyọ̀ olé olé ẹ̀. Olórí burúkú olòṣì. Èmi ìyàwó ẹ̀gbọ́n mo smart jùlọ lọ́nà kínní. Ó kò fáifáì òṣì, ó gàgà òṣì. Ẹ gbogbo aṣọ ni mo ti rà lọ́wọ́ BK Glamstar yẹn, ó dẹ̀ ti fẹ́ send ẹ̀, mo tó pé máa rí owó tí máa send sí pẹ̀lú gbogbo orun gbogbo waist kínní.
Kúnlé, kò nídìí pé mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé kò sí wàhálà between you and your wife. Mo ti ń gbọ́ ariwo yín lókè ń bẹ̀rẹ̀ látàárọ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọ̀sẹ̀ ìyàwó mi ló ń fún mi ní wàhálà torí pé iṣẹ́ bọ́ lọ́wọ́ mi.
Ah, but you are supposed to be sorry for.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, but ní ọ̀rọ̀ ti tèmi, reverse is the case. Ìyàwó mi ò pariwo mọ́ mi àbí kó ní mi lára torí pé iṣẹ́ bọ́ lọ́wọ́ mi ọ̀ kí n lọ wáṣẹ́ mi. Nǹkan tó ń kọ́ra fún mi mọ́ ni wípé èmi ò kówó jẹ dáadáa tá a máa rí ná nígbà tí mo kó mi iṣẹ́ yẹn. And I keep wondering why táwọn èèyàn máa expect kó jẹ́ wípé èèyàn tó bá hold managerial post or maybe someone in power or in government tó ní láti embezzle kí life tó better.
Ẹ ò máa wo tí ẹ Bí most people ṣe rí nílẹ̀ aláwọ̀ dúdú ni. Ìtorí ẹ̀ là ṣe ní àwọn great leaders. Ó máa ṣe sùúrù ni o. Ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. And by the way, mo lérò pé ó yẹ kí company ẹ kó fún ẹ ní owó nígbà tó máa gbọ́n fẹ́ dẹ́jọ́.
Actually, sir, ó yẹ kán fún mi lówó bí mo bá ṣe lé mi kó yẹn, but ọ̀nà tó ń gbà lé mi kó ni ò jẹ́ kán lè fún mi lówó. Torí wípé ó láwọn owó kan tí company tí wọ́n ti kó sí mi lọ́wọ́ tó yẹ kí n manage, kí n fi bá wọn ṣe àwọn ọmọ tí mo dẹ̀ mismanage. Ah, torí ọmọ burúkú yìí dẹ̀, torí tiẹ̀ ni mo ṣe ná owó company náà kùnà. Now bí mo ṣe wá kó ń sìn, wọn fún mi ní company.
Bá ti ṣe bẹ́ẹ̀,
In fact, èmi gan mo tún jẹ company lówó.
that is unfortunate. Quite unfortunate. I know you're a good man. Good man do make mistakes sometimes. Mo fẹ́ kó fìyẹn sí back of your mind. Sórí mo náà rẹ̀ kan. Yes, he was the former chairman of NAPECO Group of Companies.
NAPECO Group of Companies.
Yes. Ó dẹ̀ ní slot méjì fáwọn ọmọ ẹ̀. But unfortunately, the first one, òun ni ló ń kọ. Kò mọ̀.
Oh, I
Orin nìyẹn kọ. Ẹ̀yìn kejì kẹrẹ yẹn kàn ń ṣe tíátà káàkiri ni. So wọn ò tẹ̀ ní interest nínú iléeṣẹ́ dádì wọn. So bí a máa bọ̀rẹ̀ mi sọ, ó fún mi ní slot kan nínú méjì tó ní.
Daddy ẹ ṣe.
A ní òbí ṣe nǹkan tí máa rush bẹ́ẹ̀. Tí bá wọlé màá pè é, màá bá sọ, mo mọ̀ pé ó máa gbà. Àwọn máa gbà, ó máa gbà.
I will be so glad, sir.
Lọ fọkàn balẹ̀, there is no problem. Ọ̀dẹ̀ máa já, kò sí nǹkan tẹ́lẹ̀ fi jà ṣe.
Ẹ wo landlord, ṣe ìyàwó mi ló yẹ kẹ́ bá sọ̀rọ̀. She's the problem. Ẹ mọ̀ pé mi ò ń ṣe oní wàhálà. Ẹ ẹ̀ẹ́dẹ̀ gbóhùn mi rí, mi ò bẹ́ anybody fa wàhálà. Ó ló ní wàhálà.
Ẹ wo ọkùnrin kò yẹ, ó máa ṣe sùúrù ni. Sùúrù la fi ń bóbìnrin lò. Ṣó ti gbọ́? Máa ṣe sùúrù, mi ò fẹ́ jà yín méjèèjì. Ìfẹ́ ṣe kókó, ṣe pàtàkì. Ṣó ti gbọ́?
Ẹ ṣe gan, sir.
Okay, no problem. Kí ló máa ń ṣe àwọn youth sí náà? Kíyàwó máa sọ fún ọkọ kó embezzle owó company. Kí ló ọmọdé yìí, kí ló ń wá kiri? Owó, owó, owó. Wọn tí ní pé 16, wọ́n á ti máa wo fine cars, wọ́n á ti máa wo this, wọ́n á ti máa wo ẹ́. Ah, níbo láyé ń lọ báyìí tó Ọlọ́run.
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́, mo tiẹ̀ ti gbà yẹ kí n sọ fún ẹ. Ọ̀rọ̀ èmi àti lẹ́yìn ọ̀rẹ́ ọkọ ẹ mà ti wọ̀gùn. Kò jẹ́ kí n gbádùn nulẹ̀ mọ́. Ó lè pè mí lẹ́ẹ̀mẹrin kílẹ̀ tó ṣú.
Are you serious?
Ó ti fẹ́ fìfẹ́ pa mí. Kí tó wá sọ tuntun fẹ́mi méjì. Ìjẹ́ mọ̀ pé lẹ́yẹ̀ ó ti sanwó aṣọ pátí tà lọ, ó ti sọ fún mi 100K. Mi ì believe ẹ̀, mú kàn déédéé rà láti yẹn lánàá.
Wo, ṣe fẹ́ gbọ́? Ọ̀rẹ́ ọkọ mi tó fún ẹ nọ́mbà yẹn. Òun kò rí jájẹ báyẹn o. Ọkọ mi gan lòun gan sì máa ń bá. Bọ̀ ayé ẹ̀kọ́ tẹ̀ sí better sí ajá dúdú tó ń pè ní Sam. Ó rí pé bọ́n ṣe gbé drink lẹ̀, ó sáré gan ni. Ó yẹ kó ti mọ̀ pé kò jẹun wá láti ilé. Bó ó sì lè manage yẹn because ó dá ìpọ́ sì ń ṣiṣẹ́ níbi tó wà òkè díẹ̀. Wọ́n sì ń rí change change gbà.
Ọmọ alágbára lẹ́yìn mà tí wàá ń ṣe bẹ̀bẹ̀ gan sí i o, àbí ọ̀rẹ́? Well, I'm happy for you. Ọkùnrin fún ẹ ní 100,000, nítorí ẹ̀ nínú ẹ̀ ṣe ń dùn. Anyway, mi ò lè blame ẹ náà torí pé ọmọ ojú òrọ̀ lára ni. Ọmọ àìjọbẹ̀rí ni ẹ tó ń jápò sáyà. Nítorí pé ọkùnrin fún ẹ lọ́dínárì 100,000, inú ẹ̀ wá ń dùn. Ó mọ ìyá rẹ̀, ọ̀rẹ́ mi. Ó mọ ìyá rẹ̀ lọ́dọ̀ ọkùnrin, ó mọ ẹ̀tọ́ ẹ̀ rárá, nítorí ẹ̀ náà ṣe ń fi ìṣàlọ̀ ẹ lójoojúmọ́. 100,000 tèmi máa fún gate mami kó lọ fi ṣe shopping. Aṣọ tèmi fẹ́ wọ̀ fún party, ṣó mọ iye tí mo tiẹ̀ fẹ́ rán aṣọ mi lásán? Tailor mi fẹ́ gba ₦250,000.
Ọ̀rẹ́ wa, ṣé òyìn wá pọ̀ jù fún sewing alone?
What are you saying? Ìrínisí nìsọ̀ni lọ́jọ́ ẹ́. Tó bá ṣe fẹ́ káwọn èèyàn ṣe treat ẹ, ó depend lórí bó bá ṣe appear sí wọn ni. Ah, Ó mọ̀ pé tí n bá ń lọ party, gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa kán láti orí délẹ̀.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀.
Ó mọ̀ páṣọ mi yẹn, wọ́n máa stone ẹ̀ láti orí délẹ̀ ni. Wọ́n máa stone gbogbo iwájú ẹ̀ báyìí, wọ́n máa stone gbogbo ẹ̀yìn ẹ̀ báyìí, gbogbo apá báyìí, gbogbo apá ọ̀tún, apá òsì, wọ́n máa stone gbogbo ẹ̀gẹ̀lẹ̀ mi, wọ́n máa stone ẹ̀ ní.
Irú stone ló fẹ́ wọ ọ̀rẹ́ wa tó ti.
Kò dé kí n ṣe stone Nàìjíríà náà máa lò, stone Canada náà máa lò.
Irọ́ ni.
Ẹ now.
Ṣé Canada tún ní stone títí wọn ni?
Of course now. Ṣé o mọ̀ pé gbogbo stone tó fi ń ṣe aṣọ fún yín bíbá ẹni fake ni?
Irọ́ ni.
O notice pé èmi ìtẹ́ bá ti wọ̀ báyìí, ọkọ̀ máa gbọ̀n tó ẹ̀fẹ́ dànù ni. Eléyìí tó bá ti lẹ̀ mọ́ báyìí, permanent ni.
Irọ́ ni.
Ó dẹ̀ máa ṣáná wáì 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 wáì.
Ọ̀rẹ́ mi, ó ti já jù. Ó ti wà exposed jù.
Aṣọ tọkọ mi fẹ́ rà fún mi gan, ó kọ́kọ́ lòun máa kọ́kọ́ bá mi rọ ní ₦1 million. Mo ní no, ó ti pọ̀ jù, pé party kékeré lọ̀rẹ́ wa fẹ́ ṣe. Ìpẹ́ ẹni tó fẹ́ ṣe party náà kò rí lówó lọ́wọ́, àwa náà là ń support ẹ̀, pé òun gan fúnra ẹ̀ gan ò jẹun kánú, kò kàn lè ṣaláì má ṣe party ní gbogbo ìgbà ni, pé party kínkínní ni, pé kọ́kànlá bá mi manage, kó bá mi raṣọ ní 500,000.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, ẹ ẹ
So ọkọ mi kàn ṣàbá mi rọ ní 500,000, so wọ́n á dẹ̀ bá mi rán ní 250. Oh, then ó mọ̀ wípé makeup mi, special makeup artist ni mo máa ń lò. At least makeup artist mi tó bá tiẹ̀ wá, tó bá máa ṣàròjù, máa fún ní bí i 80,000.
Irọ́ ni.
Onígèlè mi yẹn máa gba 50,000. Yeah, mo ṣáà mọ̀ bí n ṣe máa ń wé gèlè tí gbogbo ẹ̀ máa round.
No.
Gbogbo ẹ̀ ṣá, mo ṣáà rò pé tí máa ṣáà máa fi náà bí ₦1 million.
Ah ah.
Party ìyá dúró ṣá.
Ah ah. Ọ̀rẹ́ mi, ṣé 1 million wá pọ̀ jù láti ná sí party wọn? Àwọn ohun wo náà ló mọ̀ rí tó fẹ́ wá?
Kí ló dé? Ah ah, èmi mò ń ṣe party, ẹ̀yin máa ń múra jù mí lọ, kí ló ṣẹlẹ̀? The last time tí mo ṣe party, fáànù ni wọ́n á. Ókè sí òun sí party ta tún pè ní eléyìí sí 1 million ló fẹ́ fi parí total package nǹkan tó fẹ́ wọ̀. Kí ló ṣẹlẹ̀ nù? Ṣé fẹ́ pa mí ni? Ṣé kí n máa sá lọ sí ni?
Wo, tèmi bá tiẹ̀ máa ná, mi ò lè ná ju 700, 500 lọ. Ṣó mọ̀ pé high class tún ní ìwọlé gbé mi? Mi gbọ́dọ̀ máa bẹ́ sọ̀gá mi, má bẹ́ sọ̀gá ẹ̀. Ọ̀rẹ́ mi Adéjọkẹ́, wo bó ṣe ń kán. Wọ́n rí Jọkẹ́ jèmi ló yẹ kó máa fi Jọkẹ́ ṣe àwòkọ́ṣe ni. Bọ̀dá tó náà ẹ̀ exchange number, you better be smart with him. Nǹkan tèmi máa sọ fún ẹ nìyẹn. And ọ̀rẹ́ mi, àwọn top gbà ẹ tí mo ní kó bá mi yín drop fún, ó drop ẹ̀ ni.
Mo kó gbogbo ẹ̀ fún gbogbo top tí ọkọ mi bá mi rà bọ̀ láti Paris gbẹ̀, gbogbo ẹ̀ ni mo kó gbọ́, gbogbo ẹ̀ náà òkú ń yọ lára ẹ̀ náà. Nígbà tó jẹ́ pé àwọn olóòórùn ló ń tẹ̀lé.
Ah.
Ọ̀rẹ́ mi, yé máa tẹ̀lé àwọn olóòórùn mọ́, yé máa tẹ̀lé àwọn onídọ̀tí mọ́, àwọn oníbọ́ksà dídọ̀tí, yé máa tẹ̀lé wọn mọ́, máa tẹ̀lé àwọn èèyàn gidi, pákéjì ara ẹ̀ dáadáa fún ọkùnrin.
Àbí
Ẹ́.
ìwọ náà rẹ wa máa ṣàràjò tí máa ń dara lẹ́jù wá kọ̀kọ́ gbogbo ẹ̀ bálabàla wá wọ́ ìyá bàbá bàtàn bàbá bàbá máa try láti máa package rẹ̀. Àwa táwa ń lé ọkọ̀ gan, à ń package, à ń gádà ẹ ọ̀tọ̀kìtọ̀kì. Ìwọ ọlọ́mọ kan bóyá gbogbo nǹkan yẹn náà lọ́pọ̀ ẹ̀fífí ẹ̀lẹ́ ló fi dánmọ́ mẹ́ta sí ẹ̀ gbà. Try láti máa gádà rẹ̀, package ló láyé. Ṣòro ọkọ̀ mi kúlẹ̀ tó ẹ̀ bí mo ṣe máa ń gbé fún lára ẹ̀yẹn lọ tán ní ìsìnkú tí máa wò ní júbì lọ.
Mo sì ẹ̀ ń wò pé bàtà tá a ra, tá rí online níjọ́ yẹn tí wọ́n kọ 300,000 sí.
Oh, Angela Galasso yẹn.
Yeah. Wọ́n wò bí a kà wọ bàtà yẹn.
Ẹ bẹ́ẹ̀ kóun náà rà kí gbogbo àjọ.
Ah, kí ló dé tó ń padà sẹ́yìn báyìí ẹ́? Ṣó fẹ́ kọ́kọ́ jálẹ̀ ni? Báwo ló ṣe fẹ́ rí? Èmi àti ẹni mò ń sọ òun bíi ti báwo, ṣé bọ̀dọ̀ kí n ṣe ẹyà kí ló kọ ẹ̀, ṣé yẹn ló máa fún ní 300K?
Ṣé old man? Okay. Òun gan fúnra ẹ̀ dẹ̀ tún dángájá lọ títí.
Baby, I'm home. Babe. Ah.
Ọ̀yá.
So, ó ti ẹ̀ bèrè nǹkan tí mo bá lọ.
Òun náà ni mo fẹ́ bẹ́ pé kí ni outcome ibi tó lọ.
Okay, good news.
Hey!
But
But what?
good news in your favour. Wọ́n lóbìnrin làwọn fẹ́.
Wow.
Ní ilé náà ló wà. Wọ́n yẹn sọ fún mi pé good news pé obìnrin làwọn fẹ́. Mo kàn wọ́n ní pé kí ni mo lè ṣe, kí ni mo lè ṣe, kí ni mo lè ṣe. Mo kàn lọ sí mail ẹni CV ẹ tí mo bá ẹ kàn gbà yẹn, mo kàn forward ẹ sí wọn ni. Àtúntẹ̀ yìí wọ́n rí pé o ní 2:1 mass communication and the job is international relation related kind of job. Wọ́n ní ìwòwò nìyẹn pé àwọn ní ìdẹ̀. So mo kàn pé professor ni wọ́n fẹnu sí.
Okay.
Lọ́rọ̀ kan ṣá, wọ́n ti gbà ẹ́ síṣẹ́.
Hey, congratulations to us.
Are you not happy?
Of course I'm happy, but mo pé kò mọ́ mi lára kí n máa ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Ah, okay. Okay, fine. Let jẹ́ kí n fún ẹ ní flow yẹn. Number one, they're gonna give you official car.
Are you joking?
Yes, Prado.
Like seriously?
And it's gonna be the latest one. Latest one, wọ́n máa gbé fún ẹ. Secondly, house allowance. Wọ́n béèrè pé ṣá nídìílé, mo ní no. Wọ́n máa san house allowance fún ẹ.
Really?
Then thirdly, àwọn ọmọ tá àti bí gan, wọ́n máa sanwó school.
Are you joking? This couple celebration.
So, gbogbo total package ẹ is above a million.
Wow! I'm a big girl.
So which means we are rich. Owó tí mi ò gbà ńgbà tí mo ń ṣe, mi ò ṣàgbàjú 400K lọ. Now you're gonna be earning above a million.
We are stinkily rich.
Rich. No. No spending on jewelry. We need to start building our own house.
You know, those are the things I love to do, boy.
Tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́.
So let me do it. Àwọn nǹkan tó máa make me happy.
So, tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ǹsìn, tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, owó yẹn, make sure wípé a bẹ̀rẹ̀ ilé tiwa. Oya, go to the kitchen now, cook for me.
That's all.
Mo ní láti jẹun. Mo fẹ́ lọ shower.
I'm cooking for you already. I love you, darling.
Go there.
Dáúdà! Dáúdà! Ìgbà tó ń sá gbogbo aṣọ yìí, bó ló wà?
Ẹ sà, mo sọ fún pé kọ́ má sá síbẹ̀.
Bọ́ síbi. Níbo ló wà?
Mo sọ fún pé kọ́ má sá síbẹ̀ pé pool area ni wọ́n sọ pé àwọn kan fẹ́ kórun pa nípa àwọn máa tètè kà.
Ọ̀tọ̀ bí wọ́n ti pé gbẹ́. Look at you. Iṣẹ́ wo ló gbà bí? Ẹ́ tó ń sáṣọ ọmọdé sí poolside. Ẹ iṣẹ́ wo léyìí, wo bó ṣe rí? Ṣọ́ba àlùyìn ó kọ́rú eléyìí. Mo béèrè lọ́wọ́ ẹ. Ilé tí mo kọ́ yìí, mansion ló ń pè, tó bá mọ̀, màá jẹ́ kó yẹ. Mansion, this is called mansion. Ọ̀dẹ̀ òpònú. Ta ló sá síbẹ̀?
Ìyá Bídèmí sà.
Ìyá ìyá lọ́pẹ́ wá fún mi.
Ìyá Bídèmí.
Ah, àwọn olómìn kan lójú wọn ọ̀tẹ̀ ìwé wọn fi ríran. Ṣé irú bíi ló yẹ kó? A gbọ́rọ̀ lẹ́nu mi lẹ́nu. Ah, ẹbí ló ń kẹ́, how are you? Ló ń glitter látọ̀kọ́ yìí.
Dájú èmi nìyẹn o, ọ̀rẹ́ mi kan ló ń ṣèlú.
Ọ̀gá o.
Kí n yọjú síbẹ̀ kí n pọ́n wọn lé. Àwọn wo ni wọn ò fowó tọ́ ni wọn ò fowó bí? Tó ní gut láti wá sáṣọ síbí báyìí.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Wọn ò fowó tọ́ wọn ni.
Wọn fowó tọ́ wọn, tó bá mọ iye owó ò ní sáṣọ síbẹ̀.
Bá ìwọ náà sọ bẹ́ẹ̀. Mo ti ní kó lọ pe òpònú yẹn wá. Ẹ lest I forget. Ẹ iṣẹ́ tí mo bá yín rí, ẹ fún mi lábọ̀ ẹ̀.
Daddy, ẹ mọ̀ pé àwọn nǹkan báyọ̀ mọ́ mi lára tẹ́lẹ̀. Ẹ mọ̀ pọ́kọ mi ò fi kí n máa ṣiṣẹ́ gbogbo yẹn kò fi kọ́ mi. Ẹ máa wọ̀rí títí Monday ó yẹ kí n lè resume. Sharing tí mò ń lọ ẹ̀ mú gbọ́dọ̀ lọ. Àti Monday ló yẹ kí n ti resume last week Monday. Bọ́ àwọn ọ̀rẹ́ mi tó ní ṣíṣe bí n tó ń ṣòkú yẹ òkú bàbá ẹ̀ birthday. Ẹ jẹ́ mọ̀ kí òun tó náwó kó tó nára kí òun tó dé lálẹ́ ó ti máa rẹ̀yàn. Gbogbo wàhálà yẹn náà mò ń bá ká. Kí òun bá dẹ̀ béèyàn ṣe tèèyàn, òun ní béèyàn náà ṣe tèèyàn, àbí daddy? Yẹ ìrí jọ́sí mo ṣe birthday lásán ẹ̀ rádúró èrò tó ya wọlé.
Mo rí, mo rí. Ẹ that's okay. Ẹ àwọn tí wọ́n fún ẹ ní ọ̀fà yẹn, wọ́n ti ń pè mí, àwọn ọ̀dẹ̀ jẹ́ kí n gbádùn. Pípọ́n àwọn tí ní kó wá bẹ̀rẹ̀, àwọn ọ̀dẹ̀ rí ẹ̀. So tó bá di Tuesday tó resume Monday tó sọ pé ó fẹ́ resume yìí, á jẹ́ pé wọ́n máa cancel ọ̀fà yẹn ni. Ṣó ti gbọ́?
Daddy, kò lè tó yẹn. Ẹ mọ̀ pé mo ṣiṣẹ́ tẹ́lẹ̀ kò mọ́ mi lára. Mo ṣe ń try láti máa adjust ṣó.
Ṣé bó ṣe máa ṣe lọ́fíìsì ni?
Ẹ má worry, gbogbo àjọ manage ara wa náà ni. Nàìjíríà ìgan àwọn tá à ń gbé inú ẹ̀, à manage Nàìjíríà ni.
It's alright, it's alright, it's alright.
Títí Monday ó yẹ kí n resume, gbàdé jẹ́ tètè máa lọ. Ìgbà yìí ní pàṣẹ máa bọ́ọ̀bù làwọn tèmi máa gbé náà wọlé náà máa ṣá lọ wọlé.
Kíni? Kíni? Kíni?
Adáni ẹ̀ já sí ẹ bá rí mi lágbo tí mò ń kú lọlẹ̀ tí ẹ wá ẹ ṣé ibi Rónkẹ́ gé daddy yẹn jẹ́ tètè máa lọ. Kó tó pẹ̀lẹ́ sí tán daddy máa rí yín. Ẹ ṣe sá. Daddy, daddy, ṣé wàá òkè? Ẹ má worry gbogbo kọ́tà bá kí wọ́n máa bá yín yá.
Ọmọ yìí ti selfish. Go! Yeah, O lè pè offside náà, ó ṣe máa jẹ́ offside. No, this is not offside. Kò possible. No, kò lè jẹ́ offside.
Babe, how far now? How was work today?
No, no, kò lè jẹ́ offside now. Àbọ̀ ṣe máa pè ní offside. Ah ah.
Kúnlé, jọ torí Ọlọ́run tí n bá lè gbé.
Mo má jẹ́ ni now.
Ṣé torí pé o lose iṣẹ́ ló ṣe dìdàkudà? Because mo àti target kí n tó driving sínú compound ni mo ti ń gbádùn ẹ bó ṣe ń pariwo bí ajá àdìgbò lóge. What is your problem? Kúnlé, o kàn create nuisance ládùúgbò. Are we the only person tó ń gbé àdúgbò yìí? Ṣáwa nìkan ni? You are just screaming, screaming up and down. Ó jókòó, ọtí tí mo fowó rà tí mo fi ń kó àwọn àlejò mi lé, ó gbé síwájú, ó bẹ̀rẹ̀ sí í mú. Onímùkúmu elétè gbèsè, elétè gbèsè. Ó wá múná, ó tan TV. Ṣé o mọ̀ pé subscription mi ló ń jóná ni? Bẹ́ẹ̀ náà ni ìjẹta kí n tó dé, ó ti lè pọ́nú generator gbẹ bí pé wọ́n ló rà á. Iṣẹ́ kan là á pa ẹ̀yìn. Wọ́n alápá máa ṣiṣẹ́ yìí. Yọ́nà ò wà reasonable rárá pé èmi obìnrin máa jí láàárọ̀ kùtùkùtù, máa lọ ìta, máa lọ fapá mi ṣiṣẹ́, máa ṣe wàhálà, máa fọwọ́. Bẹ́ẹ̀ náà ní last week ní báyìí. Mo dáná kí tó dé, ṣàkì tó tóbi jù nù ọ̀bẹ, ó tún ní ojú kòkòrò mọ́ condition ẹ̀. Kúnlé, ó ti yọ ṣàkì tí mo ti expect, tí mo ti rò pé màdé lọ́wọ́ bá, ó ti jẹ́ kí n tó dé. You will just take things without my permission. O tiẹ̀ ní seek permission mi. You just do things the way you feel. Bọ̀bọ̀, kò rí bẹ́ẹ̀ o. So far tó jẹ́ pé mi ni mò ń pay bills inú ilé, o gbọ́dọ̀ obey, o gbọ́dọ̀ adapt pẹ̀lú rules mi. Kúnlé, ẹni títí ẹ bá ti jóná bí ìsàlẹ̀ jọ̀lọ́fù kó má kúnná mọ́ ti tèmi. Kí ni problem ẹ? Ẹ tí ẹ bá wọrí o, tí ẹ wà reasonable pé mò ń náwó àwọn ọmọ ọ̀dọ̀. Má tẹ̀ ní káwọn ọmọ ọ̀dọ̀ ẹ máa lọ. Tó bá lọ, gbogbo owó tí mò ń ná yẹn, ìyẹn náà tún reduce. Tó ṣó pọ̀ jù, o kò jókòó sínú ilé torí pé mi mo ṣe kíní wo bí gbogbo ilẹ̀ ṣe rí. Ṣó pọ̀ jù tó bá mú gbàlẹ̀ tó gbà tó mọ̀ ọbẹ̀? Kí ni iṣẹ́ ẹ? Kó àgbáyé òṣì yìí, oníjẹkújẹ, onímukúmu, wo pílò tó ṣe nígbà ayé ẹ, kátẹ nígbà ayé ẹ ló rà ṣe bẹ́ẹ̀ mi ni mò ń mẹ́ǹtẹ̀lẹ̀ wo gbogbo ló ṣe níta lè wo lẹ́lẹ̀. Kí ló pọ̀ jù fún ẹ? Ṣó pọ̀ jù fún ẹ kó mú gbálẹ̀ kó gbálẹ̀ kó mọ́? Kọ́ máa ṣe bí nuisance bí àgbàlagbà, o kàn ń dìdì ní ogo ìṣẹ̀ṣe tó ṣe títí tó fi lé ẹ̀ ń bíṣẹ́ tó rówó kankan jí kó pamọ́. Àwọn ẹgbẹ́ ẹ̀ máa smart ni. Bọ̀bọ̀, you need to be smart. When next you have opportunity, make use of it. Kò ń ṣe pé kó máa ṣe bí dìdì rẹ̀. Àwọn ẹgbẹ́ máa ń já ni wọ́n máa ń jára mọ́ṣẹ́. Òun ò fi ẹ̀ síbẹ̀ bí ọba àdùn. Ìwọ̀n orí ẹ ló sì ń kún mọ́ ẹ ní kíní òtún lówó jẹun. Àṣẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ṣẹ̀ báàgì fún ẹ lówó. Ṣáàjọ torí Ọlọ́run. Ẹnájí ju ìṣọmọye tó ń tà. Má jẹ́ yín báyìí nídìí ẹ̀ lè sàn. Má bàa kàn. Hey, mommy! I'm back home! Mommy!
Fọlúkẹ́!
Hey, mommy!
Ah!
It's good to see you.
Ìwọ ọmọ ẹ yóò dé surprise mi báyìí.
Mommy, I miss you. I miss you.
Folúkẹ́mi o, I miss you too.
I miss you so much. Sure, okay.
Ah ah, I'm fine.
Oh, baby, fresh.
Look at you.
Do you miss me?
Ah, èmi gan miss ọkọ mi.
Look at your baby.
Ó yàtọ̀ rárá.
Mommy, ṣé mi had a bite?
Just a little. Ilé tó wá dé sí Nàìjíríà yìí, má ìdí nǹkan tó máa jẹ o. Mi ì fẹ́ kó sanra ju òwe mi ìyá ẹ̀ náà. Orí pé mi yàtọ̀.
Ah, mommy, mo ní plan. Bí mo ṣe máa jẹ àmàlà Nàìjíríà. Ẹ mọ àwọn ẹ̀fọ́ tẹ máa ń rò yẹn. But mommy, you're not looking bad.
I know ọkọ.
See my face is thin.
Ṣé ó ṣe?
Wọ́n máa jẹ àmàlà. Àti ẹ̀fọ́ rírò tẹ máa ṣe. Àwọn ọmọ ìsìn rẹ̀.
Bí mo ṣe ń wù ẹ́.
Mi lè wait. Yes o. Mommy, mo ń bọ̀. Ẹ fẹ́ lọ shower.
Ṣé? Ah! Folúkẹ́mi.
Oh, my baby's back.
Ẹ kúlẹ̀ o. Yes, I'm back. So ibi tó jókòó sí látàárọ̀ ìdáná ṣe wà.
Yeah. Ìgbà tí mi ò lọ anywhere, I had to watch the TV.
Àìníṣẹ́ yìí ó ti wá fẹ́ sọ ẹ́ di lazy man pátápátá. I left you here when I was going to office in the morning. I still met you here. Ṣé o tẹ́ rí nǹkan kan ṣe nílé? And well, that aside, kí ló dé ta ló ní kọ́sẹ̀ bí o sọ̀rọ̀ email mi?
And ìgbà tí mi ṣiṣẹ́ tí mo sanwó rẹ̀, email mi máa ń send gbogbo bills sí. But owó ọ̀rọ̀ ṣiṣẹ́ sí. So I gave them your email to send everything to you. Kó lè sort bills yẹn.
Ó wá fún wọn ní email mi cousin bill 2.5 million síbẹ̀. Ṣo realize pé lọ́mà bills, owó oúnjẹ, everything ó ṣì wà ń bẹ̀. Èmi ò lè sọ 2.5 million fowó lé o. No, it's never gonna be possible. 2.5 million. Owó tó tó kọ́lé, tó tó ralẹ̀, tó tó kọ́lé.
But Ìbírónkẹ́, ìwọ ló sọ fún mi nígbà yẹn. Bàtà ń sọ 400 k nígbà. Ìwọ ló sọ pé nílà tá à ń gbé o, kò gbọmọ yẹ, kò yẹ wá, kò ṣe kinní, ká lọ sí island. Padà tí wà island yìí sìn. Ó dẹ̀ ń sọ for all these years. Mi ò complain. So why you complaining?
Bọ́bọ́, òṣìṣẹ́ clear ni. You just said it. You were paying it back then. Èmi lélẹ̀ obìnrin lèmi. Mi ò lè ṣe wàhálà lọ kí wàá máa fi adúrú 2.5 million tí mo mọ̀ kọ́ tí mo lè fi ṣe kí n máa fi sanwó lé. It's never gonna be possible. Ṣé o mọ̀ pé owó lọ́mà ṣe wà ń bẹ̀, ó dẹ̀ ṣì máa jẹun. Ìgbà yẹn ló dẹ̀ tún máa tọrọ 5K, o mọ̀ bó ṣe tọrọ 5K, tọrọ 10K urgently. Please, I'm tired. I need to go and rest.
Oh, okay, babe, máa sanwó lọ́mà to ease the stress. Why? I paid this money for like 6, 7 years. Mi ò dẹ̀ complain. O fẹ́ san for the first time ló wá ń pariwo báyìí. Ah, ṣá. Ah, Ọlọ́run máa ṣe wá lẹ́rù o.
Madam lọ ní kí n yọjú sáwọn.
Báwo ni? Tósìn. Tósìn. Ẹ wàá lọ sí kitchen, wàá bú oúnjẹ tọkọ mi máa jẹ, tí Dáúdà àti wọ́n máa jẹ. Wàá wá ti kitchen yẹn, wàá fún mi kí. Torí bẹ́ẹ̀ ṣe ń jẹ oúnjẹ these days kò yé mi. Ká tó lajú ráìsì ti di jálẹ̀, índómì ti di jálẹ̀, ẹ mọ̀ pé kò easy. Ká náà fi ṣe ọwọ́ yín báyìí, ẹ fi ń ṣiṣẹ́, ẹ fi ń kówó jọ ni. Ẹ mọ bó ṣe rí máa bó ṣe ń rí, ẹni máa jẹjẹ àpá. Ìwọ ohun jẹnẹrétọ̀ yẹn wà ní láti pa. Ṣé wọ́n ló ń lo epo ẹ̀ àbí ọkú ló ń hàn tẹ̀ ló ń ṣe kínní? Àwọn ni. Ó kí á jẹ́ kó rí ẹ pé tó bá ọ̀tẹ̀ wà kọ́kọ́ seek permission látọ̀dọ̀ mi. Tí kò fún mi key, I'm taking those keys to the office. Oya, oya, oya. Because I'm just trying to round up. Hello there.
O mọ̀ pé bátìrì laptop yóò dá o. Tó bá pa generator ń sìn within 5 minutes, kí ni bátìrì ti kú? Wọ́n á ní kó lọ pa generator. Why?
So bó ṣe ń jó epo mi iná day by day yẹn òun ló dá. Torí pé wọ́n kọ́ ló ń fowó ra. Wo, jẹ́ kí n sọ kọ́kọ́ fẹ́ yẹn. Option méjì ló ní. Zaida kò lanúlẹ̀ dé NEPA àbí kò tẹ̀ wọlé àdúrà kó máa lọ pray kí NEPA tètè múná. Option tàbí kó gbé kaná kó charge ẹ̀ lórí tẹ̀ títí kejì.
No, padà wá ń bí, padà wá ń bí. Tó ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pẹ́ sí. Ìgbà tí mi ń ṣiṣẹ́ tí kò ṣe anything tí mo dẹ̀ owó tí mo ń pọ̀ rẹ̀ tó ètò tí wọ́n ń gbà ń sìn. Ó máa tọ́ generator láti àárọ̀ di alẹ́. Tí bá tún wá pẹ́ lọ́fíìsì tó tán di 8, tí epo bá tán wàá pè mí lọ́fíìsì, màá wá send owó sí ẹ tí wàá fi ra epo sí. So you have the gut to tell me wípé kọ́ lọ pa generator.
My darling husband, má gbàgbé òwe Yorùbá tó sọ pé ọkọ ló lówó orí aya, ó ti wá di aya ló lówó orí ọkọ. Kò easy, èmi ò lè máa ṣàdúrà aláì kí wọ́n máa kó lẹ̀ kó máa ná ẹ̀yàn. Please, I need to go, I need to.
Àbúrò, màá fún ẹ ní owó tó béèrè lọ́wọ́ mi. In fact, mo máa dá àṣẹ ni. Bẹ́ẹ̀ ni mi ní ẹ̀ máa fún ẹ. But I need to know. Kí ló fẹ́ fowó yẹn ṣe?
Àǹtí mi, mo fẹ́ fi sanwó lọ́mà ni. Ṣé mo pé ó máa ń dà ká sanwó ìjọba? Ara àwọn duties wa nìyẹn. So, nǹkan tí mo fẹ́ fi ṣe nìyẹn.
Yeah. Mo mọ̀ pé adult ni ẹ. You're an adult, right? Kò yẹ kí n máa bèèrè lọ́wọ́ kí ló fẹ́ fowó ṣe. But mo kàn rò wípé kò tí lè wàá gbégbèsè wàá bá mi. Ó yẹ kó ti béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ náà.
Ẹ wo àǹtí mi, ẹ mọ bí Rónkẹ́ ní bí Rónkẹ́ ṣe ni tó bá ti di wípé ká náwó sí àwọn responsibilities kankan, ó máa ń kọ́ra kan, ìkọ́ra yẹn kan máa ń wà lámì bí kò jáde ní yàrá kó gbálẹ̀kùn gbàm. Ó kàn máa ṣe àwọn nǹkan tó máa jẹ́ pé ó máa jẹ́ kí n feel like an irresponsible idiot.
Ṣé o ti gbàgbé ni pé salary ẹ̀ àti allowance ẹ̀ Ó pọ̀ ju tiẹ̀ lọ nígbà tí wọ́n gan wà lẹ́nu iṣẹ́. Ábọ̀sibọ̀ sínsìn tí ò tiẹ̀ sí lẹ́nu iṣẹ́ rárá. So wọ́n ní two heads are better than one. Olùrànlọ́wọ́ ló yẹ kẹ́ jẹ́ síra yìí náà. Ó mọ̀ pé nígbà tí ìwọ ní owó yìí, kò sí nǹkan tó fẹ́. As in, mi ò mọ nǹkan tí Ìbírónkẹ́ fẹ́ tó kì í ṣe fún. The only thing tó kì í ṣe fún Ìbírónkẹ́ ni nǹkan tí ò bá tí ì béèrè rárá. So why would she not support you?
Àǹtí mi kò lè rántí. Orí yẹn ti pẹ́ gan.
Okay. Orí pẹ́ aṣiwèrè ẹ ti gbàgbé.
Ti pẹ́ gan. Àǹtí mi, ẹ ṣé gan. Ẹ ṣáà jẹ́ kí mi máa ṣe nǹkan tí mi lè ṣe, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́. You know you are my mother. Ẹ máa pray fún mi, àǹtí mi, ẹ ti ẹ̀ dìde lórí ọ̀rọ̀ mi kí ti ẹ̀ gbàdúrà kọ́ lọ́kàn ṣìyanu.
Ń gbà. Kò lè beg of you. Mi ò ní fẹ́ kó máa ronú báyìí. Whatever you're facing now, kò sí anybody tó kì í face ẹ. This is your own face, and by the special grace of God, ó máa kọjá ẹ. Everything will be fine. Oh yeah. Come on. Check and transfer it. Ṣé o tún nílò nǹkan mi?
Tẹ́ bá lè fi kún.
Ah, you know I will.
Thank you.
I give you more than that.
That's why you're a darling. Nínú ogun ayé o, ṣàánú mi bàbá. Charge for me. Kí ló pè mí sí?
I just said dear.
When you use the word dear, bóyá o máa ń gbé spelling yẹn síra wọn. Ó ní láti jẹ́ DARE ló mean, kò lè jẹ́ DEAR, which means you are daring me. I'm not dear to you. Ó lọ síbi iṣẹ́, ó ti ilé generator, ó tún ti kitchen. Inú òkùnkùn mo ti wà látàárọ̀. Fóònù mi ti kú last bar, mo kàn ń gbàdúrà ní kò dé. Ìwọ dé nsìn fẹ́ wá gbádùn iná. Èmi ọkọ ẹ̀ mo wà ní òkùnkùn, wà wá dé wà lánàá gbáwù wà ní dear ilé. You daring me, I'm not dear to you.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Aṣọ òpó easy ni kí n tó lọ ṣiṣẹ́ látàárọ̀. Ṣó mọ iye lift tí mò ń gùn ni? Òun á sọ pé ẹ torí mo ti kí ṣe mo ṣe kíní. Ṣé bẹ́ẹ̀ ṣe ń lo gbogbo ẹ̀ báyẹn ṣe ṣó nice ni? Wàá mẹ́pọ̀ wàá lò tán. Kò dẹ̀ ń complain kí n má pa generator, kí n má ti kí ṣe. What are you fighting for? O ọ̀rọ̀ tó ń sọ ìwọ náà pèsè ti àrẹ àbí kò fi lọ àwọn ọ̀rẹ́ ẹ̀. Ìwọ náà jọ tó lọ, I need to rest.
Bí mo ṣe ń ra epo sílẹ̀ yẹn tó máa jókòó sílẹ̀ tó máa gbà wọ́n rẹ̀ tó máa ṣe fídíò kọ̀. Ìgbà míì wọ́n wà pé epo tọ́lé torí pé mo fẹ́ charge fún ẹ kò lè ṣe fídíò kọ̀ pẹ̀lú àwọn olórí burúkú ọ̀rẹ́ tó ní. Wọ́n á dẹ̀ send owó sí ẹ kó fún mi epo sílẹ̀. Wọ́n wà lánàá gbà wọ́n ní pé mi ń jó oúnjẹ níyà, oúnjẹ mi ò lè mi jẹ. Ìwọ tó yẹ pé mìíràn là ń gbé, ìwọ ló first wá sí island. Ìwọ tó ń sìn ó ní pé ìwọ ń gun lift. Ìgbà tẹ́mi ń ṣiṣẹ́, èmi máa ń fi ẹsẹ̀ yẹn lọ sí fifth floor just to make sure I work diligently and make something good to take care of you. Wà ní God tó sọ pé èmi ń jẹun anyhow. Ó máa lọ́pọlọ o, orí ẹ̀ máa gbé o, ó máa mọ ọ̀rọ̀ sọ gan. Ó wá ń ti ohun ti generator tó pé mi mo fowó ara mi rà. Kí ṣe tó yẹ pé gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ tó fún dáná yẹn èmi mo rà síbẹ̀. Because you are the one tó ń ra gáàsì sí tó ń jẹ síbẹ̀ ló ṣe fi pò ní rẹ̀ àti tì. Tí n bá fẹ́ gbọ́ advice àwọn ọ̀rẹ́ tèmi ní sọ̀rọ̀ púpọ̀ yẹ kí n ti nẹ́ àná dojúbolẹ̀ kí lè ayé ẹ̀ bàjẹ́ káyé ẹ̀ ta. But ó mọ̀ pé you working on my way, ó mọ̀ pé mi ò lè ṣe irú ẹ̀. I'll just be looking at you. Má ṣe lọ. Now o tó wá ní gut, ìwọ lọ bá landlord. Ìwọ sọ fún landlord wípé wọ́n ṣe máa kọ orúkọ tèmi sórí receipt, orúkọ tiẹ̀ ló yẹ kó wà mí.
Babe, ṣorí níbi tó dé yẹn, ṣó mọ̀ pé tó bá rajà lọ́ máa ń korúkọ ẹ̀ sí receipt. Èmi ni mo san bills lọ́tẹ̀ yìí, so mo expect pé orúkọ mi ló yẹ kó input, torí ẹ̀ mo ṣe lọ bá wọn. Àmọ́ ò rí àpé nǹkan kan bá dínú ẹ̀.
Owó létí mo ti san for more than 6 years, ìwọ wá sanwó fọ́dún kan péré, mo ní ká ṣe orúkọ ẹ̀ sí. Ìwọ Ọlọ́run ọba tó lé ní ọba tó ń jẹ́ ọba àwọn ọba, tó bá jẹ́ wípé Ìbírónkẹ́ nìkan ló kù táyé mi àfi dá,
Kí ilé ayé mi parun. Bẹ́ẹ̀ ni mo sọ, because kò ń wò ṣẹni tí èèyàn gbé ọkàn lé. Wá gbọ́, mo fẹ́ kó tẹ́tí sí mi kó gbọ́ dáadáa. Sórí àwọn òòṣà tí wọ́n di nǹkan tó ń jẹ́ ìfẹ́ mi, gbogbo wọn ló ti dá. Ó dalẹ̀ àjọjẹ, ó dalẹ̀ àjọmú, ó dalẹ̀ àjọnú, ó dalẹ̀ àjọlò, ó tún wá dalẹ̀ àjọṣe. Ṣùgbọ́n àwọn òòṣà yìí, ó ti dalẹ̀ wọn, wọ́n á lè fi yé wípé ìyẹ́ à ń jẹ.
Ìyàwó ló fẹ́ jẹ. Kí n gbóúnjẹ lẹ̀ kó máa jẹ́ bí ọlọ́ṣẹ́.
Àbí Rónkẹ́, how are you?
Oh, Daddy.
Báwo ni? Kálá dídí dídí dídí. Ọkùnrin kan, ṣé kò sí problem?
Ó wà, ó wà sí. Kò sí problem.
Ẹ ọ sọ pé ó fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé kò sí?
Daddy, ẹ ṣẹ̀ mi o. Wàhálà, ẹ ṣẹ̀ mi gidi gan.
Èmi.
Mi dẹ̀ expect pé ẹ lè ṣerú nǹkan tẹ́ ṣe fún mi.
Èmi.
Daddy, owó ilé tó wọlé sínú àkáǹtì yín, orúkọ ò lè rí bẹ́ẹ̀ sà?
Ah, Ìbírónkẹ́, orúkọ ẹ náà ni.
So gbàtẹ́ á fẹ́ input orúkọ ẹni tó sanwó fún yín, why tẹ́ ṣe forúkọ Kúnlé sí?
Ah, nítorí pé Kúnlé ló gbalé lọ́wọ́ mi.
Ah, Daddy, no, wọn kì í ṣe nǹkan báyẹn. Ẹ máa farabalẹ̀, ẹ máa bí mi pé owó tẹ rí làkáǹtì yín o, ṣé Kúnlé ló san o? Èmi ni mo sanwó náà, Daddy. Ẹ dẹ̀ korúkọ Kúnlé sórí receipt.
Ẹ nítorí pé ẹ ti di ẹyọ kan. Ṣebí Kúnlé ni ọkọ ẹ. So nǹkan tó sọ pé o fẹ́ bá mi sọ nìyẹn tó fi wá dógò dèmí lẹ́nu nà mí. Ọkọ ẹ ló gbalé lọ́wọ́ mi. Káàdì mẹ́rin bá tẹ̀ máa wá change láàrin èmi àtọkọ ẹ, kì í ṣe láàrin èmi àti ẹ. So tó bá fẹ́ kí n korúkọ ẹ sí receipt, wa lọ sọ fọ́kọ ẹ. Á wá bá mi, á dẹ̀ ṣe change of name àbí kí ló ń pè. So màá korúkọ ẹ sí.
Daddy, it is not done that way. It is not done that way. Obviously, ẹ rí pé orúkọ mi ló wọlé. So ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé mi mò ń pay bills, èmi mò ń sọ ẹ̀yin náà mọ̀ náà, kí ló ṣẹ̀yìn yín?
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ pé wọ́n ló ń sanwó náà.
Kò ṣẹ̀yìn náà. Daddy, cheating nìyẹn.
Mi ò mọ̀ pé wọ́n ló ń sanwó náà.
Mo ṣe máa san tẹ́ máa forúkọ Kúnlé. Ṣé Kúnlé ló sanwó fún yín ni?
Ẹ wá wá. Sórí owó ilé tí mo gbà lọ́wọ́ ẹ̀ yẹn, iye tí ọkọ ẹ ń sọ kọ́ ni mo gbà lọ́wọ́ ẹ̀ yẹn. Mo mọ̀ ọ́n mọ̀ fún ẹ ní discount nítorí pé mo rí pé obìnrin ni ẹ́, and moreover, iṣẹ́ ò sí lọ́wọ́ ọkọ ẹ̀ for now. Nǹkan tí mo ṣe gbáyé tí mo gbà yẹn.
Tẹ́ bá sọ fún mi péye báyìí ni màá san, bọ̀ mo kò ṣàfẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ẹni owó tẹ́ bá ti rí tó bá ti pertaining to bills inú ilé, èmi ni mo san. Torí pé àkáǹtì mi lówó tí ń wọlé, orúkọ mi dẹ̀ ní kẹ́kọ̀ọ́. Ẹ ṣe sà, ó dàpọ̀ máa rí nígbà yìí.
Ọkọ ẹ níṣòro ń sìn kò tí ju oṣù mélòó kan lọ. Ó dẹ̀ gbọ́ bùkátà oṣù mélòó kan ló ti di egun ẹja báyìí o. Òun lòún sanwó magí, òun lòún sanwó iná, á sanwó ọlọ́dẹ, á sanwó owó ilé. Ó kàn gbé bùkátà oṣù mélòó kan ló ti ń gapá sọkọ ẹ̀yìn. Tó bá yá gan, á gapá sí mi fúnra mi. Olówó ọdún kan níra mi.
Pé tí mò ń pè láti kan tó ń ká mi lóhùn.
Ẹ má bínú, mò ń ká àwọn aṣọ tó wà lẹ́ńkúlẹ̀ yẹn nígbà.
Aṣọ orí burúkú wo ló ń ká? Táwọn laṣọ tó ń ká?
Àwọn aṣọ yín náà ni sà.
Aṣọ mi, ẹ máa pẹ̀lẹ́, alájò òjijì.
Bẹ́ẹ̀.
Ibi tí ẹ ń pa mí. Ok, bá mi lọ sí kitchen kó ṣe rice. Ata náà yẹn ṣókù. Kó bu ata yẹn sórí ẹ̀, then fry plantain. Ok, àwọn ọsàn tí ìyàwó mi rà wálé yẹn, kó lo juice machine, kó bá mi ṣe dáadáa. I want it fresh. Má lọ bu ẹlẹ́rìndòdò fún mi o. I want natural juice. You understand? Bá ti ṣe tán, kó ló wá fún mi bíbá bí màá ti jẹ.
Mo kàn ń bá sọ̀rọ̀ ni.
Ẹ wo ẹ sà, gbogbo nǹkan tẹ́ sọ yẹn kò wà available rárá sà.
I don't get. Kò wá available kẹ̀. Ṣóúnjẹ títán lé ni?
Rárá sà, madam ti tilẹ̀kùn kitchen, ó dẹ̀ ti mú kìlọ̀.
Tani madam?
Mọ́mì.
Ó ti ilẹ̀kùn kitchen.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ mú kí lọ.
Bẹ́ẹ̀ni.
Bóyá torí pé òun pẹ́ ń jẹun bí ẹni tó rí òun pé.
Kò ń ṣe nítorí tiwa ni wọ́n ṣe ti o.
Torí táwa ni o.
Ah, Wọ́n ní torí tí ní pé ìgbà tí ẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ kàn máa ń jẹun wọ̀nyí wọ̀nyí.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwọ ń parọ́ mọ́ ìyàwó mi ni àbí ìyàwó mi sọ bẹ́ẹ̀ lóòótọ́?
Ẹ̀yin ni wọ́n ní ẹ kàn máa ń jẹun.
What? Fẹ́ẹ́ jáde lórí burúkú. Ṣé mo ti tẹ́lẹ̀ yẹ̀yẹ́ tó báyìí?
Mummy, ẹ ní believe bí ọkọ Kúnlé ṣe ń sunkún. Wọ́n ń sunkún bíi baby. Honestly, mo bá wọn ké. Báwo lèèyàn ṣe máa wicked bẹ́ẹ̀? Ọlọ́run tí kò bá jẹ́ pé nǹkan ṣan mi ni. Tí mo bá mú woman yẹn, ha! Ó máa rò pé bóyá trailer kọ lòun ni.
Ọkọ mi orí mo ṣe rẹ́rìn.
How can somebody be this wicked?
Jọ jẹ́ bí ẹni ìbéèrè kan. Have you met the woman in question before?
Mi ò mọ̀ o, mi ò dẹ̀ fẹ́ mọ̀.
She is a tiger in human skin. Ọmọ òṣì, ọmọdé ọkọ, ọmọ ìran kíran. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, ìwọ, ò fẹ́ nà. She just tear you apart.
Mummy, ẹ̀yin ló ń dẹ́rù bàjọ́. Lè dẹ́rù bà mí.
Mo ti gbọ́ ẹ. Jọ, ó wò ló fẹ́ fi nà náà. Ṣẹ́wọ́ ẹ̀ náà. I know ẹ blue black. Èmi ìyá ẹ̀mí ni wàá gbà ẹ lẹ̀.
Mummy, jokes apart. Woman yẹn wicked. Níbi tí Uncle Kúnlé wọ́n sọ dé fún mi, wọ́n ní pé ó máa mú key kitchen, ó máa mú lọ bí iṣẹ́. Key generator, ó máa mú lọ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah, why now? Ó máa fi wọ́n sínú òkùnkùn, kò ní jẹ́ kán jẹun. The worst part of it ni pé nǹkan tí ọkọ àtìyàwó máa ń ṣe pọ̀ tó máa ń jẹ́ kí bond wà nínú relationship kò gbà mọ́.
The separate rooms wọ́n sùn sí.
Why?
But Kúnlé, má jẹ́ má sọ fún mi wípé gbogbo nǹkan tó ń pass through ní home ẹ̀ lélẹ̀. Ó tó báyìí, ó dẹ̀ ń bò mọ́ra. Kí ló dé, ọ̀rẹ́?
Kí ló dé tí ẹ̀yin méjèèjì ń bójú jẹ́ báyìí? Mo kàn sọ díẹ̀ fún yín nǹkan tíyàwó mi ń ṣe fún mi. Tí n bá wá sọ èyí tó pọ̀ jù bẹ́ẹ̀ fún yín kan.
Gbogbo nǹkan lèmi lè gbà ọ́. Ìyàwó mi lè má mọ̀nà dá, èmi mọ̀nà dá, mo lè máa dá. Now, tí ò bá mọ́lé túnṣe, mo lè bá tún lè ṣe. But kí n má lè máa fọwọ́ kan ìyàwó mi, mi ò lè gbà. Báwo ni ìyàwó tó o fẹ́ ní ṣùlọ́kà ò ṣe ní gbà kó máa bóun ní àjọṣepọ̀? It is not done. You are married but living single. Àbí?
Bẹ́ẹ̀.
Kò dáná fún ẹ, kò respect ẹ. Ah, no, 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 no.
Tó bá jẹ́ pé kò gbà kí n bá òun láṣepọ̀, òun nìkan tó ń ṣe fún mi, that would have been better. Ó máa ń embarrass mi lójú àwọn staff wa. Bí kò sọ fún mi lójú wọn wípé tí n bá sọ fún Dáúdà kó lọ tán jẹ́, á sọ fún Dáúdà lójú mi pé tán bá bí ẹ̀dá ìwọ lọ tán jẹ́ yẹn. Èmi tí Dáúdà ń bẹ̀rù tẹ́lẹ̀, tó bá pè ní Dáúdà tí Dáúdà nìkan lé, tí bá ní Dáúdà ló bá mi ra common recharge card, Dáúdà ní madam ní kí n má kúrò níbi tí.
Ah, no, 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 no. Ah, no.
That's appalling.
No, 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 no. Yà ń jẹ́ pàdé wa o. Ah, no, no, yà ń jẹ́.
Well, mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni. I have made up my mind. As far as I'm concerned, I'm done with this marriage. Èmi fẹ́ move out.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Kódà bọ́dọ̀ ṣe wá jẹ́ báyìí. Àǹtí ẹ̀ tó tọ́mọ wọn wà ní South Africa yẹn. O ò tí fẹjọ́ yìí, o ò tí fi sùn wọ́n ni. O ò dẹ̀ kọ́ o kò kàn tiẹ̀ fi tó wọn létí. Bóyá wọ́n lè dá sí i. Wọ́n bá sọ̀rọ̀.
Àǹtí mi ti bá ìyàwó mi sọ̀rọ̀ countless times. In fact, landlord ilé mi, wọ́n ṣe ń ṣe sí mi, wàá rò pé àwọn náà bí mi ni. Àwọn náà ti bá sọ̀rọ̀. Ìyàwó mi ò lè gbọ́. Ṣé wàá rí kò tiẹ̀ sí ìyàwó mi ò ní olùfisùn kankan, kò rẹ̀ tó bẹ̀rù. Ṣé neighbor mi tó wà lẹ́gbẹ̀ẹ́ wa? Kémi àti ẹ̀ máa para wa. Ká máa ṣe anything kò lè dá sí wa mọ́. Because all of them have tried. But nothing seems to be working.
Àwọn àgbà bọ̀, wọ́n ní tí ọ̀rọ̀ bá kọ òkè, Tó tún kọ ilẹ̀, ó níbi tá à ń gbé sí.
Ṣé gbàgbé òwe Yorùbá ni wọ́n yẹn jàre, àwọn òbí kan gbọ́dọ̀ òṣìwọ́ náà ń gbé sí. Kò síbi tán kankan tó ń gbé sí ju pé kí n gbọ́ná ní gbogbo àǹtí mi lọ.
Ó wá mọ́kọ́ tó ṣẹlẹ̀. A ti try first option. Èmi tún láì dí akọ. Why tẹ́ seek fún marriage counseling? Kẹ̀tẹ̀ wá marriage counselor kan fún ẹ̀yin méjèèjì.
Ọ̀gbẹ́ni, you are going official. Kánsẹ́lẹ̀ wo ló fẹ́ ju a professor that has been married for 35 good years?
You mean your landlord?
My landlord.
Okay, professor ni máa yẹn.
Yeah.
Professor ni wọ́n.
Àmì ìdẹ̀mọ̀ ṣáá.
Happily married. Àbí neighbor mi ṣe pé ìyàwó méjì ní neighbor mi ni. Tó dẹ̀ manage ilé ẹ̀mí ò gbóhùn wọn rí. Sórí Ìbírónkẹ́, nǹkan tó fẹ́ yà ló ti yà yẹn. Nǹkan tó fẹ́ yà ló ti yà. And I can bet you, kẹ́yìn kan bá sọ̀rọ̀, she is not willing to change.
Okay, ọ̀rẹ́, sórí a lè sọ fún ẹ pé kò fi marriage ẹ lẹ̀. O tí try àwa o, ọ̀rẹ́ ẹ̀ la jẹ́, ó yẹ kó tiẹ̀ lè respect àwa, kó tiẹ̀ gbọ́rọ̀ sí wa lẹ́nu.
Bẹ́ẹ̀. Bí now.
Bóyá káwa náà tún gbìyànjú.
Wo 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 wo, Sam, mi ò fẹ́ kẹ́ gbọ́n ta ni. I'm done. I'm moving out.
A máa yan sùúrù náà ni.
Mi lè gbá, but ọ̀rẹ́ mi ní ẹ̀mí ìfẹ́ kó là etí wo ló ń bá wa gbọ́?
A máa ní sùúrù náà.
We have to do something.
Yes, a máa go step in.
Kí ló ń da ẹ dúró? Kí ló dé tó o tí ì lọ sí Dubai tó sọ pé o fẹ́ lọ? Aṣáà ti sọ, o ṣáà sọ pé ọkọ ẹ ti fún ẹ lówó. Ẹ kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń da ẹ dúró?
Ọ̀rẹ́ mi, you've been there several lot of times. Mo fi ìpè tá a bá jọ ọ̀run, wá lè mú mi tọ̀, wá lè mú mi dé gbogbo ibi tí mi mọ̀. Wọ́n tẹ̀ tún nílè gbà mí lórí àwọn shopping tí mo fẹ́ ṣe.
Oh, èmi ti wá change mind mi, mi lọ sí Dubai mọ́, Paris ni mò ń lọ sí.
Adéjọkẹ́ ọ̀rẹ́ mi, ọmọ tó yáyì àfi kó máa kú. Mo fọláwà àtọkọ ẹ̀ tọrọ.
Àbí o, àbí kí wà ní?
Ọ̀rẹ́ mi sọ̀wọ́ parí láyé tó wà báyìí.
Paris láyé wà o, Paris láyé wà.
Má worry, next time tó bá tún máa lọ pàdé, mo ṣọ̀pàjọ máa lọ.
Oògùn, kí ló dé tó ṣe wá wà unfortunate báyìí tó lọ lọ? Kí ló dé tó ṣe wá wà lucky báyìí tó lọ lọ? Ẹ bá ṣe máa máa sọ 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 tó tiẹ̀ ní rí nǹkan ẹyọ ọkọ sọ nìyẹn, ó ṣe máa máa wò bí olúndùn nìyẹn. Ẹ òun ló wò ká, òun ló wò bí mannequin sí. Ẹ jọ, gbogbo eléyìí tá à ń sọ yìí, ṣé ìwọ náà ò tiẹ̀ ní little contribution kankan tó lè ṣe sí ni? Ṣé o fẹ́ ṣípá ni? Ṣé o fẹ́ gbéra ni? O fẹ́ gbé body ni?
Kí ló ṣẹlẹ̀? Ṣé kí n máa sá lọ ní ṣógun láyé ni? Kí ló dé?
Àwáyé wá jagun ni wọ́n máa mú rokun yẹn, wọ́n máa já kúkú.
Ní sùúrù, nǹkan tí mò ń try láti sọ ni pé òkè náà, ṣé o fẹ́ kú sínú ibi tó wà, ṣé ojú kan tó wà bí omi adágún yìí ló fẹ́ kú sí? O ò tiẹ̀ fẹ́ plan láti travel àbí kó o ṣe nǹkan kan, kó o move, kó o tiẹ̀ move ahead in life, kó step up, kó o upgrade ara ẹ, o kò wà lójú kan ni.
Ṣé bó ṣe ń lìví ṣópì ẹ̀ ní nǹkan tó tún gbé sọ́run òkun lákàyé ìran ṣìmọ́lẹ̀ tí ẹ̀ try láti upgrade ààrẹ ọ̀rẹ́ wa. Sórí bó bá ṣe package ààrẹ tó sórí àwọn ọkùnrin tó wà ń ta nísìn, wọ́n ṣe ìyàwó kò fẹ́ ná tọ́rọ̀ o, dèpò pé wọ́n fẹ́ gba sísì lọ́wọ́. Nǹkan tó bá wọ̀ tó bá kó sí òun ló máa fi ní ìwọ gangan, ó ti fi ní price ẹ̀ lọ́ fi máa mọ̀ nǹkan tó máa fi lọ ẹ̀ máa package.
Ẹ ṣé, mo dúpẹ́. Mi ò lè sáré mọ́tò kọlu tírélà. Mi ò lè para mi. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, mi ò lè para mi. Fún ẹ̀yin méjèèjì. Bẹ́ẹ̀ wà yẹn, tẹ́ bá ti mọ̀ pé ẹ máa fi mí sílẹ̀ lọ síbi tẹ́ lọ, ẹ̀yin lẹ mọ̀ tó bá wùn ìkẹ́ lọ. Màá ṣeré mi lọ sẹ́lẹ̀ kọ̀bí mi lè wá.
Ah, ó bẹ́ẹ̀gì ló kà máa ń ó wàá lọ sí ẹlẹ́kọ̀ọ́, ẹlẹ́kọ̀ọ́ ló fẹ́ lọ, ẹlẹ́kọ̀ọ́ beach kọ́, alákàrà beach ni. Wò ó, jẹ́ kémi advice ẹ̀. Sórí time tèmi àti ọ̀rẹ́ mi tàbá ti travel, mọ̀ kóun lọ sí Dubai, èmi dẹ̀ lọ sí Paris. Ìwọ náà kó má bàa fi lonely. Travel, travel. Bóyá kó lọ sÓgbómọ̀ṣọ́ àbí kó lọ sẹ́dẹ̀, kó lè lọ sÓṣogbo. Tó bá dẹ̀ mọ̀ pé ò fẹ́ rí jìnnà tó tó yẹn, o lè dúró ń bàdàn. Tó bá wò ó pé òkè o fẹ́ feel like bẹ́ẹ̀ ni pé o wà ní abroad, àbí o wò ó pé òkè o fẹ́ feel bí ẹni pé o really travel, o lè lọ sẹ́rìn Ìjẹ̀ṣà níbi waterfall yẹn, kó snap picture gan bẹ̀, so àwọn èèyàn máa rò pé ẹni pé òkè ibi gidi gan ló wà. Ah, kí ló ń ṣe? Àdẹ̀ ń bẹ́ẹ̀ sọ, àdẹ̀ ń bẹ́ẹ̀ sọ, o kàn ń dara nù, kàn ń ṣe gbogbo, òun ṣe yamayama, òun ló gbé kọ̀ǹkọ̀ǹ bílẹ̀ sórí ní tó ló gbé wig sórí. Ṣé ojú ò kì í ṣọ̀nà fún ẹni? Ṣé o ò sí lórí Instagram ni? O ò rí báwọn èèyàn ṣe ń sílẹ̀ ni? O ò dẹ̀ máa fi tiwa kọ́gbọ́n náà. O ò rí bẹ́ẹ̀ mi àtọ̀rẹ́ mi ṣe máa ń múra ni? Ó máa di kúkú, ó máa di káká bí ẹrù olè náà ni. Ṣé o ò mọ colour combination ni? Ṣé o kì í wọnú mìíràn kó tó di pé o jáde kúrò lé ni? Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀?
Ṣó tẹ̀ rí wíìgì tó gbé sórí àfi bí ta kọ gàgàrà kò dára rárá, ó ti wà outdated.
Ẹ tiẹ̀ dúró lọ, ṣé fẹ́ ṣe family meeting nílé mi? Kí ló dé?
Ibà àpàṣẹ máa bẹ sọ́nà yẹn tó máa yọ bọ́rọ̀ yọ bọ́rọ̀.
Ìnà àṣé wà ní kò máa wò wọ́n náà ó gbọ́ nípa Gold Street ni. Tó bá lówó tó lè fura, ó lè ní ká yá máa yá ẹ nà ó. Bó ṣe wà yìí, ò ń dọ̀tí wa, ò ń stain wa, ó tí ẹ yẹ lẹ́ni tó yẹ ká máa pè lọ́rẹ̀ẹ́ wa gan pàápàá.
Ah,
Kí ló ṣẹlẹ̀ pàápàá? Tó bá jókòó gan ṣe ni gbogbo ara ẹ máa ń jáfíkọ́.
ah,
Ó ní body, ó mọ̀ pé ó ní body odor ni. Ṣé ò ní body spray ni? Ó tún lè afford common body spray. Kí ló ṣẹlẹ̀ gan pàápàá? Ó ṣe wá dọ̀tí bá ṣe wá lóòórùn tó tó ìgan pàápàá. Ẹ wò ó sú mi. Ó ní ṣe ọmọ nǹkan tí màá ṣe, ọmọ nǹkan tí màá ṣe. Sórí at this point, a gbọ́dọ̀ fi baby lẹ̀. Ó kàn máa fi ẹrẹ̀ yí wa lára ni. Tí má ti dọ́dọ̀ baby mi lọ, a gbọ́dọ̀ mọ a máa wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Ṣó ti yẹ? A gbọ́dọ̀ work ẹ̀ bó ṣe bó náà ṣe máa travel. Do you get it?
I get it.
Ó kàn jẹ́ pé bó ṣe wà, ó lè má ní passport. Ṣé o ní passport?
The list tí mo fi kólé ní bóyá ID card.
O ní passport office. O wọ kò yí rí. O lọ ti Kẹjà rí. Ah! Ó bọ́. Ó bọ́ fọmọ náà.
Ṣé bí òun tẹ máa wà Àjọkẹ́ bí mi ṣe ń wò ṣe sí èmi gan ò já tẹ́lẹ̀. Ìgbésẹ̀ Àjọkẹ́ tí mò ń wò mú ló ń já mi, ló ń upgrade mi, ló ń túṣì mi, alájọkẹ́ ló ń já mi sí everything. Kò fẹ́ wà bákan náà. Ìwọ dẹ̀ ti ń bá Àjọkẹ́ ṣe kí èmi tó máa Àjọkẹ́. Definitely ò fẹ́ change, ò fẹ́ upgrade rẹ̀.
Bó ṣe wà ní ìsìn wá bọ́ta ní ìsìn ọmọ àrùn yára kò lórí ọ lójú ọ̀.
Tó bá fẹ́ àwọn designer designer tí ò kàn mọ̀ tó unique, just go and check her handle on Instagram, pkglam_luxury. O máa rí bẹ́ẹ̀. Ìwọ gan máa appreciate gbogbo nǹkan tó máa rí bẹ́ẹ̀. You will never regret it. O ò ní regret it. She have nice nice things. Just go and check her page. You will not regret it. Babes, just check paper now. I'll call you back. I need to check something. Kí ló ṣe ọmọkùnrin? Kí ló tí Kúnlé ò gbé mọ́tò mi wálé? What's all this? Kúnlé, you really need to explain to me what happened. Kí ló ṣẹlẹ̀ tó fi gbé mọ́tò mi wálé? I need to know. Because that car belongs to me. That car is mine and you know it. Níbo ni car mi wà? Níbo ni mọ́tò mi wà?
Kí ni gbogbo ariwo tó ń pa iná? Kí tó ń pariwo? Ṣé káwọn neighbors máa gbọ́ ni wípé tó gbogbo mọ́tò ẹ̀? What's the big deal about that?
What's the big deal about that? Kò gbé mọ́tò mi jáde. Where is my car? That's just the point.
When you use this word MY, ó máa ń bí mi inú. Kí ló dé náà? My car, my this, my that, my kirikan, my kirikan. Kí ló dé?
Bọ̀bọ̀, that car belongs to me. Níbo ló gbé mọ́tò mi lọ? That's just the point. Ṣé gbogbo story tó rè kò kàn mí? Ibi tí mọ́tò mi wà ní kò jẹ́ kí n mọ̀. O gbé mọ́tò mi jáde, o gbé mọ́tò mi wálé, o dẹ̀ ní kí n má sọ̀rọ̀.
Okay, you need an explanation, right?
Yes, I need an explanation.
Then I'll give you one. I'll give you.
Okay, mo ń gbọ́ ẹ̀.
Mo jáde, mo meet Dauda, mo fẹ́ gbé mọ́tò mi. Ó ní no, pé kí n má gbé mọ́tò mi pé because ìwọ ò sanwó fún mechanic pẹ̀lú service mọ́tò mi, pé mọ́tò tẹ̀lé pẹ̀lú service. Mọ́tò mi dẹ̀rẹ̀, ó ń tún bákanbákan. Èmi ò dẹ̀ lè gbé mọ́tò kó lọ kí n lọ láti kí n kú dànù.
Ṣo fẹ́ gbọ́? Kò bá better kí wọ́n gbé mọ́tò yẹn jáde. Kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ tó ń try láti dodge yẹn kó ṣẹlẹ̀ sí ẹ pẹ̀lú mọ́tò ẹ̀. Da Prado tó gbé jáde yẹn. Imagine ó gbé Prado jáde. Kí ló ṣẹlẹ̀ sí mọ́tò mi jẹ́ gbọ́? Please, I need my car.
Ìbírónkẹ́. Ìbírónkẹ́.
Ìbíkúnlé.
This is Kunle.
Ìbíkúnlé.
This is Kunle.
They are shouting yẹn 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 yẹn.
Okay, let me take you back memory lane. Ṣé o rántí wípé inú gọ́tà ni mo ti pick ẹ? You were nothing. Absolutely nothing nígbà tí mo meet ẹ. Mo train ẹ in school. Mọ́tò tó máa kọ́ rà lílé ayé ẹ, not even in your own life, ní ìran yín pé èèyàn máa kọ́ ní mọ́tò, ìwọ ló kọ́ ra mọ́tò, èmi jẹ́ mo ra mọ́tò yẹn fún ẹ.
Síkírù kò owó nínà, ìwọ nìkan ló máa kọ́kọ́ ra mọ́tò fún ìyàwó ẹ̀. Àwọn ọmọ kéékèèké tí ò pẹ́ lọ sí orí island, wọ Banana Island lọ, kò rí nǹkan tó fi ń ṣayé, kò rí nǹkan tó ń gbé sáwọn ìyàwó wọn lẹ́sẹ̀, kò rí bó ṣe ń ra properties ńláńlá fáwọn ìyàwó wọn. Kí ló rà? Èló ni mọ́tò tó rà? Ó sọ jágàjàgàjàgàjàgà irú mọ́tò táwọn ẹgbẹ́ ń rà fún ìyàwó wọn. Ọ̀sùn yàrá yìí.
Mo fẹ́ package for a business meeting. Mo dẹ̀ gbé Prado ẹ lọ. Okay, fine. Mo jáde. Danfo mo scratch mọ́tò yẹn lẹ́gbẹ̀ẹ́.
Yẹ!
Mo dẹ̀ wọ́pọ̀, okay, you going to work on Monday, jẹ́ kí n lọ gbé mọ́tò yẹn fún Panel Peter kán ṣiṣẹ́ lórí ẹ̀, and after that wàá máa gbé mọ́tò ẹ lọ síbi iṣẹ́.
Àkúlẹ̀ ọ̀tá ajé ni ẹ́. Enemy of progress ni ẹ́. Mo mọ̀ kó fèrè fún mi. Àtijọ́ tó ti fún mi mọ́tò ìbíṣẹ́ inú òun. Kúlẹ̀ ọ̀tá ajé ni ẹ́. Prado, Prado. Ìwọ sọ pé kò fi gbà dáfó. Ta ló yẹ kó run gbogbo ojú agbárí ẹ̀ kó nà bò báyìí bí iná mọ́tò kó máa fi wò.
So realize pé mo kọ́ ẹ bọ́ ṣe ń wa mọ́tò.
Bọ́bọ́, will you just shut down your disgusting mouth? You are saying shit and you're not even realizing it that you are saying shit. You scratched my car, Prado, for crying out loud. And you're still not thinking it twice. Ọ̀tá jẹ́ yẹn. O ò mọ ṣe owó. Ṣé ìgbà tó ń ṣe owó mọ̀ kó padà ó padà jalè náà ní tó fi lé ẹ lọ. Ká ní pé o ṣiṣẹ́ kárakára.
Enough of this! God, èmi jalè.
Ó jalè. Kí ló ṣe tó fi lé ẹ̀mí iṣẹ́? Kò ṣe pé ó jalè.
Shut up your mouth!
You should shut up your mouth.
Owó tó ní mo jí kó yẹn ṣe bọ́ọ̀lù kó lọ sí Dubai tó fi ra aṣọ tó fi ra everything. Ìwọ kọ́ ni mo jí owó yẹn fún ni.
Bó ṣe ń sọ̀rọ̀ tí wọ́n jalè yẹn, owó èrè mo fi lọ síbẹ̀.
Èmi tó jalè mi, àbúrò eléyìí ni.
Àwọn ẹgbẹ́ tó òṣì àgbáyé òṣì ọ̀lẹ olè ọ̀lẹ olè poor man.
This is not Ibironke. Something is wrong. Ah.
Kí ló ṣẹlẹ̀? Mo dénú yàrá tá à ń kó aṣọ sí nísìn. Mo bá aṣọ kọ́ mi, bàtà, everything. Ṣé kó wọn lọ fún laundry ni?
Ọ̀gá ti páàkì gbogbo ẹrù wọn, wọ́n dẹ̀ ti kó lọ.
Ẹ́ ọkọ mi kúnlẹ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Well, anyways, àbọ̀ á bá lọ̀rọ̀ títẹ̀. Orí ló máa pọ̀rùn, ọrùn ló máa porí. I'm sure he's coming back to this house. Kò níbi tó ń lọ. And there is something I need to tell you. Ó dẹ̀ wà very important. Sórí bọ̀bọ̀ lẹ́gẹ́lẹ́gẹ́ nù kò ṣọ́ṣọ́ tó wà lẹ́nu gate dáadáa yẹn. Henceforth láti ìní lọ, má fún ní oúnjẹ mi mọ́. Má sí oúnjẹ mi fún mọ́. If not, tó bá dáná fún, ẹjọ́ máa tẹ̀yìn. Get out. I said get out. Idiot ń bi mí pé kí ló dé? Kí ńlá ló dé? Kúnlé kó jáde kúrò fún mi nílé. Mọ̀ ó ń ṣeré ni, kò síbi tó ń lọ. Ohun tó bínú kodò ló máa kó padà. Torí for better for worse. Who is there? Come in. Kíni kíni?
Ẹ̀yẹ́ o, madam, ìgbà tí mo wà ní ẹnu géètì nsìn ni tó ṣe sọ ní pé ẹ̀sọ́ ń gbọ́ kọ́ máa fún mi lóúnjẹ, ẹ dákun. Ẹ títí tí màá jọ máa kú dẹ́gbàǹgì ni ẹ ṣàánú adé.
Ta ni ọ̀bọ àbùkù ajá jókòó ẹ̀ títì? Bó ṣe ṣe tè bẹ́lẹ́bẹ́lẹ́ nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́. Ọ́dà wo ni mo fún ẹ tẹ́lẹ̀? Mo ní kó má tan jẹnẹrétọ̀ tí mi bá sílẹ̀. Mò ń tan àbò tán.
Ẹ wò madam, ẹ wò ẹjọ ṣe rí nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé iṣẹ́ ọpẹ́ jẹ́ mi lówó 3 months. Ẹ jọ fún mi lówó 3 months yẹn kí tẹ máa fi sẹ́ńsì máa mọ́kàn lọ. Màá jẹ́ mọ̀ pé tọ́lọ́run bá ní kí omi yín wálẹ̀, ẹ máa fún mi lóúnjẹ.
Sẹ́ńtì máa mú kọ̀ọ̀kan, sẹ́ńtì máa mú kìíní. Get out.
Bùrọ̀ǹkẹ́ ṣò ń ṣí èrè. Wà ṣé láyé fẹ́ bàjẹ́? Èmi sọ fún àṣebó lórí burúkú mo ti mú fọ́ọ̀kì wa. Màá kún jẹ wa níwò bí lè nínú fèsì tó ìyá ìgò ní sáré sọ́dà kó lórí burúkú ni ẹ. Bọ́dà kó ti ń ṣí èrè. Wà èmi ò ṣe Bọ̀dá Kúnlé o. Bọ̀dá Kúnlé lọ́rọ̀ ayé wèrè o. Bọ̀dá Kúnlé lọ́rọ̀ fúnlẹ̀ mi Jésù. Èmi láti gbòòrò láti kékeré mi ti wá gbòòrò. Mo ṣe náà pè mí sí náà lórí ìtà ìyá kú ọmọ sọnù. Ìyá kú gan ọmọ ṣe pati. Èmi ò ráyè lórí burúkú o. Ìwà ṣe mo ti ní kó máa ṣọtí pẹ́. Mo ló ń kógó rẹ̀ sí.
Mo ń ṣọ̀. Inú safe box ló wà.
Àlàyé gbé. Afa, ṣòro jẹ́ ẹrù tọ̀dọ̀ tiẹ̀.
Ó wà mo ti dì.
Yẹ ká gbé báàgì lọ fóònù ẹ̀ lóko. Ee wo bí àwa ń lọ báyìí. Ṣòro bá a ṣe ń lọ nísìn, wọ́n máa fàdúrà sí wa pé kó rí ìyá wa sí wa lọ kó sí wa padà. Tí n bá fi lè lọ, tí bá padà tó bá pariwo. Wà kí ló ṣe jẹ́? Táwọn òbí ẹ̀ ṣe lè wà tó já wèrè ni. Wà kí ló ṣe jẹ́? Kí ló ṣe jẹ́? Kí ló ṣe àwọn ọmọ ìráyè wèrè o? Ṣé mi ń lọ sí? Mi ń lọ sí. Tó bá bí ẹ dá, tó bá bí ẹ dá, ìwọ kò pariwo lè. Ọ̀wọ́ máa ń fíńgà ojú ẹ̀. Dojú bò lẹ́jọ́, ó dà kó ti ya wèrè, wo di wèrè bí kun fẹ́ mi. Máa gún díẹ̀, máa lè, máa ti rán dàda fẹ́ mi, máa bọ́jú ẹ jẹ.
Ayé mi ò ti gbé gbogbo di mi. Daddy! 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 Mi ti bàjẹ́! Daddy!
Kí ló dé? Kí ló dé?
Daddy! Daddy, ẹ má bọ̀. Ayé mi ti bàjẹ́! Ayé mi ti bàjẹ́, Daddy! Ayé mi ti bàjẹ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ayé ò ní bàjẹ́.
Dìde, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ayé mi ti bàjẹ́. Wọ́n ti jà mí lólè, wọ́n ti kó gbogbo nǹkan mi lọ. Ọmọ táwọn lè ti kó gbogbo nǹkan mi lọ, ti jà mí lólè.
Ní sùúrù, ta ló rọ̀gbẹ́, ta ló jẹ̀ lélẹ̀?
Gate man ọmọ ọ̀dọ̀ mi, wọ́n ti kó gbogbo góòdì mi, wọ́n ti kó gbogbo fóònù mi, wọ́n ti sá lọ. Jẹ́jẹ́ bá mi pọ́lọ́pàá.
Má sunkún rojọ́, wọ́n ti jẹ́ lélẹ̀ ibi tí báwo. Nítorí pé mo rí Kúnlé tó wálé lọ́sàn-án yìí, ó dẹ̀ kó gbogbo aṣọ ẹ̀, ó tún kó àwọn ẹrù kan tó sọ pé lílọ tóun ń lọ yìí o, òun ò rò bóun máa padà sínú ilé yìí mọ́. So mi ò mọ ẹni tó jẹ́ ló lè báyìí. Ẹ ṣó tẹ̀ tí ó ti ṣé Kúnlé ti sọ fún ẹ pé òun ò wálé mọ́ yìí pé òun ti fi lélẹ̀ fún ẹ?
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà rí nǹkan tí kò lè ṣe fún mi. Nǹkan tí kò lè ṣe fún mi, ó ti kó èrò tí lọ nìyẹn, ó ti kọ̀ mí sílẹ̀. Ó ti kọ̀ mí sílẹ̀, ó ti sá lọ. Dájì yẹn kọ̀kọ̀kan ní púpọ̀ yẹn bá mi pọlọ́pàá. Wọ́n ti jí gbogbo góòdì mi àti fóònù mi, wọ́n ti sá lọ. Efi ti fún lélẹ̀ àbọ̀wá bá nìyẹn pọlọ́pàá.
Ó rí pé ò kí ń ṣe obìnrin tó dáa. Ó ń ṣe obìnrin tó dáa rárá àti rárá ni. Ṣé ìyàwó níwọ̀ yìí? Àbí sọ̀ ń gbé tọ́? Mo béèrè ni, ṣé ìyàwó níwọ̀ yìí àbí sọ̀ ń gbé tọ́? Ọkọ ẹ fi lélẹ̀ fún ẹ. Ó sọ pé òun ò fẹ́ mọ́, ìyẹn ò tẹ́ lára. Ẹrù ẹ tán kó, ìyẹn ló jẹ́ lógún. Kúnlé tó yẹ pé gbogbo àwọn obìnrin wọ́n fi ń tọrọ ni. Èmi gan ti wà lórí ìdúró yìí, mo wish kó jẹ́ pé èmi ni mo bí Kúnlé, nítorí pé ọmọ tó dáa ni, ọmọ tó kọ́ léere tó dẹ̀ gbẹ̀kọ́ ni. Ìwọ irú ẹ̀kọ́ ló yẹ kó fẹ́, ó dìsáàfù Kúnlé. Ẹ ò yé, ò pa, ó kàn jókòó rágbàdà sínú ilé ẹ̀.
Dájú Ọlọ́run ló ṣọmọ. Góòdì mi ní ká bá mi wá.
Gbogbo sẹ́ tó fẹ́ràn ẹ ní gbogbo sọ̀ráǹdìsì, kò sẹ́ tó fẹ́ràn ẹ.
Ẹ jẹ́ kó máa fẹ́ràn mi.
Àwọn ọmọọṣẹ́ ò fẹ́ràn ẹ, mọ́là tó ń ta kinní bẹ́ẹ̀ yẹn ò fẹ́ràn ẹ, gbogbo neighbors àdúgbò yìí ò fẹ́ràn ẹ. Èmi fúnra mi tí ò bá sí ti Kúnlé, mi ò fẹ́ràn ẹ, mi ò fẹ́ràn ẹ rárá àti rárá.
Ẹ máa fẹ́ràn mi. Dájú, ẹ máa fẹ́ràn mi, ẹ jẹ́ kó máa fẹ́ràn mi. Kò sẹ́ni tó lè tayé lọ́rùn.
Wá gbọ́, wá gbọ́, kò tẹ́tí ẹ̀ dáadáa. Ṣé o mọ̀ pé mi ni mo dúró fún ẹ níbi tó ti ń ṣiṣẹ́? Pírẹ́sẹ̀lẹ̀ ńgbà tí Kúnlé ti kó ń gbèsè ayé ẹ̀, máa pè wọ́n pé èmi ò ṣe onídùúró ẹ mọ́ òun. Tó bá wù wọ́n kán jẹ́ òun máa bá wọn ṣiṣẹ́, tó bá wù wọ́n kán lé ẹ kó ń bẹ̀.
Dájú, ẹ̀wọ̀n kan tẹ́ ẹ sọ lẹ́nu. Dájú, ṣe bá bí amọ̀ níyẹn ẹ̀wọ̀n kan tẹ́ ẹ sọ ní gbòòrò ẹnu. Bọ́ọ̀lù tí fẹ́ kí n rówó lẹ́yìn sọ. Ṣé bá bí amọ̀ níyìn?
Abiyamọ tòótọ́ lèmi, èmi ò tẹ̀ fẹ́ kó rówó lé san mọ́, nítorí pé ọwọ́ ọdún tó ń lò yìí tó bá ti lò tán kó nu lé mi.
Dèdè má ṣe máa ń ẹ bọ́ mi pọlọ́pàá, ó ti kọ́ fún mi lọ.
Gbàgbé ẹ̀ lọ, gbàgbàgbà kọ́ńpàǹdì ẹ̀ lọ, àbí nǹkan jò tí bá sẹ́ńtà orí ẹ̀ àbó yá wèrè ni.
Dájú, ẹ bá mi pọlọ́pàá. Dájú, ó ti kọ́ fún mi lọ, ẹ bá mi pọlọ́pàá.
Tó o bá sí ti Kúnlé tí mò ń rò, ṣé ọmọ nìwọ yìí? Ìwọ ọ̀dẹ̀ òkú.
Daddy, Daddy. I lost him already. Ọmọkùnrin dẹ̀ máa ń bá mi sọ̀rọ̀ pé kí n ní sùúrù, àfọwọ́ owó owó owó. Ṣé mo ti bá yàrá mi jẹ́ báyìí, Ọlọ́run? Ṣé mo ti bá yàrá mi jẹ́ báyìí torí Ọlọ́run? Kí ni màá ṣe báyìí? Kí ló ti ṣe? Sórí ibi tó bá lé ayé rẹ̀ dé báyìí. Mo rí, mo rí, mo rí, mo rí, mo rí, mo rí ooo, mo rí ẹjọ́ mi kò. Kò kí ṣẹjọ́ mi. Ṣebí childhood friend èmi àti Jọkẹ́. Mo dé mọ bọ́kọ̀ Jọkẹ́ ṣe ń kẹ́ lójú tó ń kẹ́ nímú. Kó tó béèrè 1 million kan ẹ̀ ti fún 3 million. Bọ́lọ́dún èmi àtọkọ mi is the other way round. Duty ẹ̀dẹ̀ ní láti tọ́jú mi. Ṣebí wọ́n lóun ẹlẹgẹ́ lóbìnrin. Why is it the other way round lọ́dọ̀ tèmi? Gbé gbogbo ẹnu ẹ̀ sàn. Kí ni mo sọ fún ẹ? Mo ní kó gbé gbogbo ẹnu ẹ̀ sàn. Ó sì wà lórí pé kó máa wá gbáláàgó ṣiṣẹ́ iná. Jọkẹ́ tó náà kọ́ ẹ̀ ń ṣe everything fún. Ṣó mọ̀ bí Àjọkẹ́ ló ń ṣe everything fún rẹ̀ tó ń sọ fún ẹ pọ̀pọ̀ ẹ̀ ló ń ṣe fún? Mentality ẹ̀yin African women ni wípé ọkùnrin ló gbọ́dọ̀ fi orí ṣe, ló gbọ́dọ̀ fi ọrùn ṣe fún yín kẹ́ tó jẹun. Àwọn ọkùnrin náà wá take advantage yín, wọ́n á lò ní báṣabàṣa, báṣubàṣu. Kò ń ṣe ẹ̀ṣẹ̀ tí obìnrin bá ní owó ju ọkùnrin lọ. Kò ń ṣe gbogbo situation ni ọkùnrin ti máa ní owó ju obìnrin lọ. Ọkọ ẹ lè ní owó lọ́wọ́ kí ìwọ náà ní owó lọ́wọ́. Torí pé kí a jọ fi ọwọ́ wẹwọ́ báyìí, òun ni ọwọ́ fi mọ́. Ṣé wọ́n ní kí ẹ̀yin ní apá kẹ́ má fi ṣiṣẹ́? It's too late for me.
Ọ̀rẹ́ mi tí mo ti torí ẹ̀ ṣe gbogbo eléyìí kan wọ́n gbé kọ́ mi mọ́. Wọ́n á ṣe gbé kọ̀lẹ̀, ṣebí wọ́n ló ń sáré ìje tí wọ́n rìn. Wọn ò lè gbé kọ̀lẹ̀, àánú ò ṣe mí. Á bẹ́tà kó tún ìra rẹ̀ pa. Ṣé bó ṣe ń wo rẹ̀, ṣó mọ̀ wípé àwọn ọmọ kan wà lẹ́yìn tí wọ́n ń wò ẹ́ bí aṣíwájú? Kí ló fẹ́ kí wọ́n máa rí wò lára ẹ̀? Irú ẹ̀zámpù wo gangan ìwọ fúnra rẹ̀ fẹ́ jẹ́ fún àwọn ọmọ yẹn? Ká tó wí ká tó fọ̀, gbogbo àwọn ọmọ kéékèèké ni wọ́n ti di aṣẹ́wó tán. Àwọn ọmọ kéékèèké tó wà ta nísìn, wọn ò nígbàgbọ́ wípé àwọn lè fi owó ara wọn ṣiṣẹ́ káwọn fi owó jọ. Ṣèbóun náà ló jẹ́ káwọn ọkùnrin máa lù wọ́n lù. Bọ́kùnrin ò bá wọn lájọṣepọ̀, kò fún wọn sísì. Bọ́kùnrin ò dẹ̀ fún wọn sísì, àwọn náà jẹ. Kò jẹ́ tún ìwà rẹ̀ pa. Wọ́n ní kì í ṣe báyìí. Kí ló kù tí màá ṣe báyìí? Ọbẹ̀ ti bẹ́ mi lọ́wọ́. Ó ti kú wọ́ nìkan. Ọwọ́ mi ló ti ń bèrè pé kí ni kò ṣe. Á dáa kó sùn kàkà. Kó ronú kó sùn, kó ronú tí ọmọlúwàbí máa ń rò. Kó tún ìra rẹ̀ pa torí ó ti kú wọ́ nìkan. Kí tún ìra mi pa ayé mi.
Òun lélẹ̀ mo tẹ́ ń wá lè sí àná gbogbo góòdù tẹ́ ń rí lórí Instagram, lórí gbogbo ẹ̀ tẹ́ ń rí tó ń dáná ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, òun ló ń dáná tó ń ná gbogbo owó ẹ̀mí ojú ẹni géètì lọ tèmi máa wà lẹ́nu géètì tèmi
Ṣé òun máa ya wèrè ṣá? Ṣé òun ṣe pé òun yọ gbòòrò ṣá?
tí ó fún mi lánàá.
Kí ló ń ṣe ẹ́? O kàn déédéé kó àwọn èèyàn bọ̀ wá bá mi nínú ilé, ṣé ò jà wèrè ṣá?
Àwọn ọlọ́pàá
Orí ẹ̀ burú ni.
Sulia, please, I better go calm down.
Excuse me, you don't call me Sulia. Do you know my name?
Just take it easy. I need the station wa right away.
For what? No, ẹ kọ́kọ́ sọ pé just calm down. Wèrè kọ́kọ́ pé yín wọlé wá. Ẹ sọ pé calm down. Ẹ jọ, kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Madam, bá ṣe bá yín sọ yẹn náà yẹn ṣe máa bá wa ṣe ẹ ti dé kẹ́ tẹ̀lé wa máa lọ sí station.
Pé kí ló ṣẹlẹ̀? Ẹ jọ, ẹ ní sùúrù, ẹ jẹ́ pé lọ́ọ̀yà mi. Ẹ jọ, I know my right.
Hello, hello, hello.
I know my right.
Will you stand up? Stand up.
Ẹ ní sùúrù, ẹ ṣe jẹ́jẹ́.
And be careful.
I will stand up. Ẹ ṣe sà.
Be careful. Whatever you say might be used against you in the court of law. Ẹ dìde.
Ṣó ti lè tó yẹn?
No, get up and move. Get up.
Ẹ dìde.
Ọ̀dà kò sí wàhálà.
ẹgbẹ́ wí sí ẹ̀
Ẹ dìde, ẹ dìde. Time ẹ ń pa one time ẹ máa lọ sí.
ẹgbẹ́ ó lé. Ayé ìwé tó máa ń dájẹ náà lélẹ̀ ní ìmílẹ̀ náà ọ mímú náà. Ah, wọ́n mi ò lè mú tán.
Gist me. How was your stay in South Africa?
Well, it was not bad. Ẹ mọ̀ kí ibẹ̀ yẹn fàájì pọ̀ gan-an. Ah, ayé everywhere. But the problem is, ẹ mọ̀ pé oúnjẹ wọn ẹ lè fi compare Nigeria. Kò possible. Bóyá àmàlà ní favourite tèmi, ibẹ̀ yẹn tẹ̀rẹ̀ yìí, ó expensive.
I still work in the African market.
Not that, kò sí bó ṣe lè rí, kò lè fresh bíi ti Nigeria.
Oh, you're right.
Ìmọ̀ àwọn fresh vegetables. Tí wọ́n mi máa ṣe tó máa rí pọ̀ mọ́ àti ẹja sí yẹn.
Àti mi dẹ̀ ń ṣe yéye.
Ah, ọlọ́run.
Òun ìgbà tó kéré mo máa ń fi ìdẹ̀.
Mo ṣe bóyá mo pé àmàlà ní best food.
Ẹ àti mi, wọ́n máa gba abiṣẹ́ lọ wá ní bá mi feed ọmọ mi o.
Come in, darling, come in.
But you know what, right now, I'm gonna feed because you are my baby.
Yes, you know I miss you.
Baby, you know I love you so much.
I love you too,
Come on, give me a peck. Oh yeah, let's go inside.
Ẹni pọ̀ náà.
Má jẹ́ kó ní fún mi rọ́kọ́ mi pẹ̀lú obìnrin ẹjọ́ tó lọ.
Really? Ìwà tó dẹ̀ wá rí kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ para ẹ̀? Ló fẹ́ wọlé lọ? Wọn ò bí kúdè wọn bá kú wọn lọ. Wá ìlú nǹkan àbí wọn pè é. My expect divorce láti wá kí n ṣàánú ẹ̀.
Aṣọ ọmọ bọ́ ọmọ yẹn mọ̀. Ọmọ yẹn ti ṣe kí ni? Ó ti rìn ìwòwò ọjà. Mo bá ẹ sọ títí àbúrò bá ẹ sọ. Ẹ wá lẹkún òṣì, ẹkún èké, ẹkún ìranù tó ń sọ.
Tèmi pa mí. Agbálago mo wò sáré o, Jọkẹ́ ni mo kọ́pì. Jọkẹ́ ni mo kọ́pì àti Jọkẹ́ ti pa tèmi jẹ́.
Wọ́n á jẹ́ ìbéèrè. Jọkẹ́ tó dárúkọ yìí, ibo ló wà?
Tí Jọkẹ́ ò bá sí Amsterdam báyìí, àwọn àdóbi tí ó sì jọ bí ó máa wà ní Dubai tó ń jayé Abu Dhabi.
Jọkẹ́ tó ń sọ̀rọ̀ ó wà ní ọ̀rẹ́ tó ń ṣàfarawé. Gbogbo mo lè gòkè mo lè sọ ẹ, kò ráyè ẹ lóde. Ìbírónkẹ́, your time is up.
Ẹ̀yin kò lè bá mi bọ́kọ mi.
Kò sí nǹkan tẹkùn lè ṣe. Get out of my house.
Àti ẹ̀jọ̀ bá mi bọ́kọ mi, ẹ má jẹ́ kó ní nice time.
Máa pọ̀ ọlọ́pàá fún ẹ.
Àti ẹ̀ máa pọlọ́pàá fún mi. Ẹ ṣàánú mi.
Máa pe ọlọ́pàá fún ẹ sìn.
Àti ẹ ṣàánú mi, ẹ fọwọ́ tún fọ́ mi mọ́ra. Ẹ fọwọ́ tún fọ́ mi mọ́ra.
Ọmọ àlè jàtijàti. Ṣíyàwó lélẹ̀ ni a wí fún ọba jẹ́ òkú. Gbogbo ló fọwọ́ rẹ̀ fi jù.
Àjọkẹ́, kí ló ń ṣe bíbá ẹ̀? Orí social media ni mo ti rí pọ́lọ́pàá ń wọ̀ ẹ́ káàkiri. Kí ló ṣẹlẹ̀? Kí ló tọ́lọ́pàá fi ń wọ̀ ẹ́?
Ah, wọ́n ọ̀rẹ́ mi, most wanted ni mi. Ah, mo escape mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ ni. Mo jápa mọ́ wọn lọ́wọ́ ni. In fact, sórí tí wọ́n wá fi lè rá mi kó báyìí, tán bá rá mi mú, wàláì wọn ò ní ṣe case mi tí màá fi ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe gangan?
Actually, tó ṣẹlẹ̀ ni pé sórí alákọ̀ọ́kọ́ náà, orúkọ mi ò kì í ṣàdéjọkẹ́.
Hmm?
Sùlíà lórúkọ mi.
Come again.
Sùlíà, Sùlíà.
Sùlíà kan.
Sùlíà, ìtọ̀ mi ò ní kan nu. Sùlíà nìkan lórúkọ mi. Sórí gbogbo lifestyle tí mò ń live yẹn, òun má jẹ́ kí n tẹ̀ mo kàn ń package ara mi nà.
Irọ́ ni.
Èmi kọ́ ni mo ní lifestyle yẹn o. Ayé aláyé ni mò ń lò, kọ́ ṣe tèmi o. In fact, as a matter of fact, ayé àwọn ọ̀gá mi ni mò ń lò. Sórí bí mo ṣe wà yìí, mo mọ̀ ọ̀dọ̀ ni mi.
Hey, Àjọkẹ́, ọmọ ọ̀dọ̀ ni ẹ́.
Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ilé tó ti máa wá ń bá mi, ọ̀dọ̀ àwọn ọ̀gá mi nílẹ̀ tí ń ṣiṣẹ́. Sórí gbogbo aṣọ tí mo máa ń wọ̀, tí mo máa ń ṣe, tí mo máa ń yọ bí ọjọ́, gbogbo gold tí mo máa ń tò sọ́rùn ṣe gbogbo ẹ̀ yẹn, ọ̀gá mi obìnrin ló ní gbogbo ẹ̀. Aṣọ wọn ni máa ń wọ̀, gold wọn ni máa ń wọ̀. In fact, gbogbo owó tí mo máa ń ná yẹn, gold wọn ni mo máa ń lọ ń tà tí mo máa fi ń ra gbogbo nǹkan. iPhone 12 Pro Max tó wà lọ́wọ́ mi, gold ọ̀gá mi ni mo tà tí mo lọ fi rà.
Ah, Adéjọkẹ́, sorry, Sùlíà, Sùlíà, Sùlíà.
Tí mo
Mo ń gbọ́ ẹ, máa sọ, máa sọ.
so ayé ọ̀gá mi ṣáà ni mò ń lò nítorí pé wọn ò kì í sílé. Ọ̀gá mi bó ṣe wà yẹn, àwọn àtọkọ wọn ò kì í sílé. Ìlú òyìnbó náà máa ń pààrà lójoojúmọ́. Èmi nìkan ni mo máa ń wà nínú ilé yẹn.
Jọ torí Ọlọ́run, o ní láti tẹ̀lé. Picture tí mo rí lórí fóònù, àwọn picture tó máa ń display, tó ya picture no play, báwo ló ṣe gẹ̀tẹ̀? Kò yé mi.
Ẹ ò farabalẹ̀ fún mi náà ni mò ń ṣàlàyé fún ẹ ní.
Mo ń gbọ́ ẹ̀.
Orí time kan, àwọn ọ̀gá mi tó ti pẹ́ tí mo ti ń ṣọmọ ọ̀dọ́ nínú ilé yẹn, àwọn ọ̀gá mi wọ́n wá pítì mi, wọ́n wá gbà ókè ọmọ yìí tí ò travel rí, pé káwọn ṣàánú mi. Wọ́n ṣe ń travel ìjọkọ̀ tó ń lọ sí Dubai nìyẹn. Mo ṣe wò pé wọ́n dì mí mẹ́rù nìyẹn, wọ́n ṣáà mú mi dání. So mo kò wò bá opportunity ni kíni, mo kò sáré jára mi ni pé Ọlọ́run máa dẹ̀ fi kíni máa dẹ̀ fi trend gan lórí social media. So mo ṣáà ṣe kó aṣọ púpọ̀ dání nìyẹn. In fact, inú plane gan ni mo ti change aṣọ bí ọ̀nà bíi mẹ́ta tí mo ṣáà ti ya fọ́tò oríṣiríṣi.
Àṣé Yorùbá ò ṣe èrè pẹ́ni tó wọ aago aláago sáré ó máa sáré kú ni. Aago wo Adéjọkẹ́ Sùlíyà Sùlíyà kan òun ni mo èmi máa ń wò ni mo fi fún ọkọ mi lọ́rùn tó fi dé pé mi àtọkọ mi dé part. Ṣe má bínú. Ọkọ ẹ tó wà lamẹ́ríkà tẹjọ máa lọ ń jẹ dinner ní Paris, tẹjọ máa lọ ń jẹ ní Italy, tẹjọ máa ní lọ́jọ́ kan náà ní ìṣẹ́jú kan, òun dà?
Òǹkẹ́, ó yẹ kó ti máa gbọ́ náà. Ẹ́ ó ṣe òde bọ́lẹ̀ nínú mọ́tò yẹn náà. Ṣé gbogbo àdúrà nǹkan tí mò ń sọ yìí, ṣé o mọ̀ pé pákéjì ni? Kò sóko kọ́kọ́ ń bì kan. Mo kàn ń fi yẹn pákéjì ara mi ni náà. Ah, ó gẹ̀ẹ́tì ni.
Are you joking?
Mo kàn fi gbogbo yẹn, mo fi pákéjì ara mi ni, kò sí nǹkan kan bì kan. Ah, ọmọ ọ̀dọ̀ ni mò ń ṣe nínú ilé tí mo wà yẹn. Ah, wo wo wo, sórí gbogbo eléyìí, sórí gbogbo eléyìí tá à ń fà yìí, wo
Jọgbọ́n, kí ló fẹ́? Kí ni kókó tó fẹ́ kí n ṣe fẹ́ torí wọn gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú mi.
nǹkan tí mo fẹ́ Mo fẹ́ sìn, mo fẹ́ padà lọ sílùú wa. Òkè tí mo fẹ́ máa lọ sílùú wa. Night bus ni mo dẹ̀ fẹ́ bá lọ torí tí ilẹ̀ bá fi mọ́ bá mi nínú ilé ọmọ, wọ́n máa gbé mi ni o. Wọ́n máa dẹ̀ gbé mi báyìí, wọ́n máa gbé wa pọ̀ ni.
Jọ torí Ọlọ́run, kí ni gbogbo eléyìí ṣó tún gbọ́jà ni? Because irọ́ tó ń pa gan àdá lè sọ irú èèyàn tó jẹ́ bá. Ṣówó ló fẹ́? Ó yá, ká lọ sídìí mọ́tò torí wọn ò gbọ́dọ̀ rí wa pọ̀ oníròòṣì.
Owó ni mo fẹ́. Owó ni mo fẹ́. Ẹ Sùlíyà, àlàyé nìṣọ́ ń bẹ̀ jàre à.
I'm sorry. Mo gbẹ́rù mi màmá náà. Mo rí kó tí mú ìyàwó mi wá ní. And I know I caused everything. It's all my fault. You try as a man. You try. Ìjọ ẹ̀kọ́ ni mo fẹ́ kó ṣe fún mi. Wọ́n láì gbà tí iná ìfẹ́ mi àti ẹ̀ṣin ń jó. Nítorí Ọlọ́run tó bá gbọ́ pé mo ṣàánú kò fi yẹpẹ̀ kò fi bò mí láṣìírí. And if you don't do it, I know I don't deserve it from you.
Ìbírónkẹ́, see your life outside, wọlé ayé ẹ lóde. Filegege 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 ńgbà ìwà àtọ̀rẹ́ ẹ. Gbogbo nǹkan tẹ máa ń ṣe ni ọ̀rẹ́ ẹ ń sọ fún mi. Ọ̀rẹ́ ẹ̀ ń kẹta yẹn ṣàmọ̀ tó wà lé mi tó ń ṣàbíamọ́ fún mi lára sí mi.
Dára sí mi.
Orí ń sìn, ó há táyà mọ́tò, ó há tírélà, ó rá, ó tún há fáànù alágbèjókòó. Gbogbo ẹ̀ bó ṣe ń ṣe, gbogbo ibi tó bá ẹ dé ń sìn. Bọ́ a ní máa wò ẹ̀ràn. Ọ̀rẹ́, ó máa dáríjì ni o. Ṣòye àná wo ẹni tó ń wò yìí, ẹ ọmọ àǹtí.
Kí ló tó èdè sọ náà? Èmi expect ẹ kó suffer, mo ń enjoy bó ṣe ń suffer yìí bí bẹ́ẹ̀ mi ṣe suffer ń gbà yẹn.
Kí la máa ṣe?
Mindset ni pé kí n wá jà ń bíbá lónìí, but bá ṣe débí àánú ẹ̀ ṣe.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
A lè máa wò kí a jẹ́ báyìí.
Ta ni ìyá ọkọ ẹ?
Jọ̀ọ́ jọ̀ọ́, ó ti orí báyìí. Obìnrin kankan náà ni wọ́n.
I'm sorry.
So please, please, please take it.
I love you.
Àbúrò ẹ ló tún ti ń bẹ̀ ẹ́ yìí.
I'm sorry.
She has learned her lesson.
Rónkẹ́ ò lè kọ́gbọ́n, kò lè kọ́gbọ́n.
Ó máa dáríjì
She has always been like that.
Ó máa dáríjì torí Ọlọ́run.
I'm not a changed person. I'm sorry.
Dáríjì.
I'm doing I promise.
Ṣé òun náà kọ́gbọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ ṣáà rí bẹ́ẹ̀. Ó ti máa kọ́gbọ́n sìn.
Ẹ̀gbọ́n mi mọ́.
Sorry.
O sure kò ti change.
Dáríjì.
I'm not a changed person, I promise.
Well, èmi ò ní mind àti wá fẹ́ tẹ́lẹ̀ because with the look of things, your taste is very high and room and parlour níbi tí mo gbà ń sìn.
Oh, I don't mind. Gbogbo àwọn ẹgbẹ́ mi ọmọ àlọ́ yàbá, máma mú nǹkan náà ni. Anything you give to me, even if it's a room self, I love you. I'll stay for this level.
Are you sure you're ready to stay in that room and parlour?
I'm here to stay, even if it's a room self-contained, I will.
Okay, kò tiẹ̀ wá le tó yẹn. I have a good news for you. Fiancé àbúrò mi, ó link mi mọ́ company ní South Africa. So I'm their country manager in Nigeria.
Oh, congratulations, you're coming. Congratulations. Thank you.
It is well.
Alhamdulillah.
Ó ṣe ó bá mi kí ọkọ ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Ṣé
Ṣé.